Hey, my love. Joshua wá sáré lọ drop baby wa ní school.
Oh, no. Mo ní meeting for 9 a.m. Yeah.
Okay, I'll wait for you then.
Okay.
Hey, baby. Are you ready? Let's go to school. Let me take you. I'm running late. Be fast.
Don't worry, Dad will take me.
No, your dad can't take you. He has an appointment by 9 o'clock.
Sorry, sorry, sorry. Ṣé nǹkan tó fẹ́ ní ẹ̀wúrà? Okay, máa gbé lọ mọ́ ẹ.
No, now, ọkọ mi. I was asking you inside. Ó dẹ̀ sọ pé o ní 9 o'clock na for appointment.
Sweetheart.
Huh?
Anything for my
Anything for your wura. No problem. Sweetheart, I'll see you later in the evening. All right, baby, I'll see you later in the evening. Bye.
Don't forget my ice cream.
Yes, ma.
Let me check you here. Kí ló dé? Kí ló wà níbí? Notes. Ló wo báyìí. Ah, no, no, no. Mo ń bọ̀ ní school yìí o. You need to come to school and see your teachers. Ṣẹlẹ̀. No, let me see. Let me see. You turn around. All right. You're good to go. Mo jẹ́ bẹ́ẹ̀ jẹ́ àwọn tí ó wo jù. No, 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 no. Kí ló dé? Kí lẹ̀ ń kọ́ ní school náà náà? Kí ló dé? Ah, note, note ló wo báyìí.
Kí gbogbo wa jọ dàgbà kágbó.
Jẹ́ ọmọ rere, jẹ́ ọmọ rere, ó dára kí gbogbo wa jẹ́ ọmọ rere.
Wow. Good. Jẹ́ olótìtọ́, jẹ́ olótìtọ́, ó dára kí gbogbo wa. Jẹ́ olótìtọ́, jọmọlúwàbí, wúrà jọmọlúwàbí, ó dára kí gbogbo wa. Jọmọlúwàbí. Ṣùgbọ́n tí mo rí yẹn ṣá?
No, sir.
No? Ó dẹ̀ máa ń kọ́ all the time. All right. Ó mìíràn pé wherever you find yourself, anywhere, be of good character, be of good behavior. Rántí ibi tó ti wá, your parents' name, your background is very important. Má jẹ́ kí stain kankan kó bà orúkọ ẹ jẹ́. Orúkọ ẹ, keep ẹ like a treasure.
Okay,
Yes, a rare treasure, a rare gem. Kò keep ẹ bẹ́ẹ̀. Ṣó yé mi sìn? So that's what you do. Ìtumọ̀ orin yẹn nìyẹn. So wherever you find yourself, máa rántí orin yẹn. Eh?
Yes, sir.
Jẹ́ ọmọ rere, jẹ́ ọmọ rere, ó dára kí gbogbo wa. Jẹ́ ọmọ rere, wúrà jẹ́ olótìtọ́, jẹ́ olótìtọ́, ó dára kí gbogbo wa. Jẹ́ olótìtọ́, wúrà jẹ́ ọmọlúwàbí, jẹ́ ọmọlúwàbí, ó dára kí gbogbo wa. Jẹ́ ọmọlúwàbí, let's go! Jẹ́ ọmọ rere, jẹ́ ọmọ rere, ó dára kí gbogbo wa. Jẹ́ ọmọ rere, wúrà jẹ́ olótìtọ́, jẹ́ olótìtọ́, ó dára kí gbogbo wa. Jẹ́ olótìtọ́.
Ah, Cindy. Ní ìyàtọ̀ láàárọ̀ yìí.
Jẹ́ kọ́kọ́ mi gbá mi. Ọlọ́run ò serious.
Ó yẹ kí inú ọkọ ẹ kó máa dùn bí ẹ̀ admire ìyàwó ẹ̀. Àbí kí ni wọn náà feel?
Ṣé ń gbọ́rọ̀? Òun admire ìyàwó oníyàwó. Instead kò lọ wá nǹkan ṣe. Òun admire. Ẹ jẹ́ kọ́kọ́ mi gbá ẹ mú.
Ó bá sọ pé ó fẹ́ bú mi ni, kí ló pè mí wá síbẹ̀ fún?
Actually, mi ò fẹ́ bú ẹ. But on a serious note, mo ní proposal kan tí mo kọ tí mo fẹ́ kó bá mi wò kí n tó submit. Hold on, my baby's calling me. Hey baby, what's good? Ah, mo wà o. Ṣé o ti débi tó ti fẹ́ ṣe appointment? Yes, I'm in the office. Ṣé tí mi? Ẹ bó ṣe sọ gẹ́lẹ́ náà lèmi náà ṣe sọ fún un. Okay, you know what? Ẹ jẹ́ kí n kúkú gbé fóònù fún kó fẹnu ara ẹ̀ sọ. Talk to my baby.
Aláyé bò ni.
Mo ṣe ń admire ìyàwó ẹ̀ ni mo á ní ká àkójọ máa bẹ̀. Ah ah, èwo lè pè ń bẹ̀ báyìí? Ikú bíi tí bá o. Farabalẹ̀ wá máa gbé nǹkan ẹ̀. Mo ti gbọ́. I did, my guy. Yeah, we gonna talk. Yà bàbá.
Love you, baby. Talk to you later.
Tó o bá ti ṣe tán, kó wá bá mi lọ́fíìsì ṣùgbọ́n.
Mo ti ṣe tán àwọn farabalẹ̀. You're such a cute joy.
Ó ṣe.
Ó ti lọ jẹ̀rẹ̀. Yes. I know. I love you and I miss you so much. Mm-hmm. Irọ́ ni. Cover your eyes.
Yeah.
Hey, baby.
Yes, sweetheart.
Kí ló ṣẹlẹ̀?
So, your pizza.
Daddy, you are the best.
I know.
Ẹ jọ̀ọ́ tí mo fẹ́.
Tí ẹ bá wò.
Mom, don't worry, I will share it with you.
Ẹ wúrà máa fún jẹ àgbàlagbà ni.
Why?
Àmàlà, iyán, ìrẹsì ọ̀fadà lóúnjẹ tí ṣorí lè tàwọn ọmọ ni.
Okay, tí n bá wá ń diet, nǹkan yẹ kí n lè jẹ pizza rẹ̀.
Ah, diet kọ́. Health dà ní. Fílẹ̀ fún jọ. Má fa màmá ẹ jẹ, má fa màmá ẹ jẹ o. Come, let's go and gist.
Ṣẹ́kù fún mi.
Jẹ́ ká lọ gist. Má ṣẹ́kù fún màmá ẹ. Jẹ́ tán ni wúrà mi. Jẹ́ tán.
Wúrà.
Níbo?
Bó ti ń tòrò yìí o. Mo ní bó ti ń tòrò. Bó ti ń tòrò yìí. Ilé aláyọ̀ ni o. Ilé aládùn ni o. Mo ní ilé aláyọ̀.
Wakey, wakey, it's family fun day! Wake up, wake up, wake up, wake up.
Wúrà, darling. Good morning.
Good morning.
Oh. Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ kí n sùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi mọ́jú?
Ó ti jí wa lẹ̀ sí impromptu, so kí ló fẹ́ ṣe fún wa?
Kí ló fẹ́ ṣe ju kó o gbé wa jáde, kó dẹ̀ play video games lọ?
No, mummy, ẹ̀yin lẹ máa gbé wa jáde o.
Gbogbo promises tí daddy promise mi ní week yìí ló ti fulfill.
But ẹ̀yin, gbogbo promises tẹ́ ṣe, ẹ ti fulfill anything now.
Wúrà!
Mom!
Hey, Ọlọ́run máa ṣàánú ẹ, mo máa gbé ẹ sínú fóṣù 9. Wait, so are you now saying that I don't love you? Mi ò love ẹ?
No, I know you love me, but daddy love me the most.
Wow. You know what? Darling, go and get dressed. Your daddy and I will come downstairs when we're ready. Let's go. Ah, tèmi ńkọ́? Ah, ó fẹ́ gbé ojú fún mi. Wow.
Ó yẹ dress up. Ilé ojú ọ̀run. Ẹ kí n take five. Take dress up. Kí take five. Mo pé mo ra wọ́kọ̀.
Bó ti dùn yìí kó má dùn lọ ní.
Ẹ̀ kò sí wàhálà, màá bá ẹ ṣe, ó lè máa lọ.
Sister mi, thank you. Ẹ ṣé jàre, mi wà á lè lọ báyìí o.
Kí ló dé?
Ẹ bá mi tẹ̀ báyìí.
Kí báyìí tẹ̀ báyìí?
Bẹ́ẹ̀.
Ok, kò sí wàhálà. Ṣé bá àkáǹtì tó ń lò yẹn náà ṣe ni?
Ó ní.
Ah.
Ó ní.
Ṣòrí nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn. Owó tí mo ní sàkáǹtì ò tó yẹn rárá. I'm so sorry.
Sister mi, ah, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, app kankan ló wà lórí fóònù yín. Ẹ ṣe ń sìn. Ah, tẹ bá ṣe ń sìn, tí wàá yè tí wọlé gan, by the time tí máa fi wọnú kitchen tí máa fi ro àmàlà tẹ máa ń rò yẹn. Àmàlà àti ẹ̀fọ́ àti ẹ̀hẹ́n, kí n tó lọ, ó máa ti wọlé.
Kẹ́mi máa lọ ro àmàlà àbí pẹ̀lẹ́ ẹ̀fọ́.
Mo fẹ́ jẹ àmàlà. Ẹ àmàlà tẹ máa ń rò
O ò fẹ́ bọ ọbẹ̀ yọ.
Ẹ̀fọ́ ni mo fẹ́. Mi kì í jẹ, ẹ ti gbàgbé ni.
Okay. Okay. Kò sí wàhálà, mo ní joint account kan pẹ̀lú ọkọ mi. Jẹ́ kí n.
Mo ò ṣe àǹtí yàn láyé. Mo ṣe bí yín tán báyìí, mo sọ fọ́lọ́run ni. Ẹni tí mo fẹ́ tẹ̀lé nìyẹn o. Family yẹn nìkan fi mí sí. Ah, ẹ lè fi sí o, ẹ fi kún o. Kó jẹ́ bí 450.
Kò sí wàhálà.
Ilé tó wá sọ́fíìsì mi, kí ló fẹ́? O ò ní sọ̀rọ̀.
Wọ́n ló mọ̀ o.
Ó dáná o.
Yeah, you don't catch me.
Kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n site inspection tó yẹ ká lọ ṣe ní Port Harcourt yẹn.
Kí ló ṣe? O ò lè lọ àbí?
Dàbí.
O fẹ́ kí n stand in fún ẹ. Kárí.
Wait now, you need to understand. Wo, as it stands now, Ṣògo ń lọ sí Abuja lọ́la. Bí màá tó Friday kó tó dé, that means my baby will be all alone by herself. Ọmọ mi nìkan ló máa wà nílé.
Ó dáa. Bàbá ẹ stand in. Ẹ farabalẹ̀. Kí ni wàá rà fún mi?
How about you lunch? Your favorite food?
Irọ́, ṣèbí bí ń pa mí ni mo jó lóúnjẹ yà.
Yes, ti full ọ̀ràn FFO for food only. That's only what you know.
Kóra ẹ kúrò níbẹ̀.
Wait, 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 I was just joking. But you know I love you so much.
Ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ o. Ṣé mo jọ bí mo jọ ṣògùn wájú àbí?
I love you. I swear I love you die.
Cindy. Kóra ẹ kúrò níbẹ̀ jọ.
I love you so much.
N kò kóra ẹ kúrò níbẹ̀.
I love you. Tell me you love me. I love you.
Ah. Hey, oh. Let me go and fix your lunch, okay? You go and shower. Hmm?
Lunch.
Yes. Màá bá ẹ ro àmàlà tó máa fẹ́lẹ́ pẹ̀lú ewédú and you will love it.
Grandma, I don't eat swallow.
Do you want to be? Junk food makes you big. But when you eat healthy, like amala and ewedu, ah, ọmọ mi, you will look very beautiful. So don't worry, I'll make sure you have pizza during the weekend. But for now, amala àti ewédú ló máa jẹ. Oya, go and shower. Yes, amala. It will not hurt you.
Ma? Ah, Bọ́lá, báwo ni? Jọ, ṣé tí mi lè
Ah, not at all, mi too you.
Mo ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, kò go through. Jọ̀ọ́, bá mi lọ sọ́fíìsì ẹ̀, kó sọ fún pé mo fẹ́ rí, it's really urgent.
Okay, no problem. All right, yeah.
Thank you. Alpha.
Èmi wà pa, ṣùgbọ́n ìwọ ò jẹ́ tó wà pa. Mo máa ń sọ pé o fẹ́ rí mi bó ti ń pe nọ́mbà mi látẹ̀kan pé kò lọ. Kò sí nǹkan tó ṣe fún mi.
Mi ò wá okay. Ọ̀rọ̀ Wúrà àti bàbá ẹ̀ ni. I'm getting fed up. I'm tired.
Kí ló ṣẹlẹ̀?
Ṣorí Wúrà ti fẹ́ máa wò mí bí ẹni pé mi ò love òun, àbí bí ẹni pé wọ́n swap ẹ̀ ní hospital. Maybe she's not my biological child, because she feels like I nag too much. Because àwọn nǹkan tí bàbá ẹ̀ máa ń indulge ẹ̀ fún, mi ò accept wọn, mi like it at all. I don't like them. So she thinks I'm a witch, pé bóyá mo gbà ní ward ni, pé bóyá èmi kọ́ ni mo bí biologically. She thinks I'm an African witch, an African mother that doesn't like want the best for
Cindy, Balẹ̀. Tó kì í ṣàjẹ́. Ṣùgbọ́n.
I just want the best.
Ṣé wàá okay?
Okay. I'm okay.
Cool. Torí nǹkan tí mo rí sọ̀rọ̀ yìí ni pé aláyé ni ò ní jẹ́ kí tìtòun bàjẹ́. Wọ́n ló ní gbà fún. Ṣùgbọ́n
Yeah.
o lè hate ẹ̀ ń sìn, but bá ti dọjọ́ iwájú, nígbà máa mọ̀ pé títọ́ ló ń ṣe. Bíbélì gan sọ pé ká má fi ọwọ́ ìbáwí, ká má fi sẹ́yìn ọmọdé, torí àyà ọmọdé ni wèrè wà. Àwọn la máa fi túká. Ṣùgbọ́n
I love her so much. I'm just looking out for her.
And it's because you love her.
I love her so much.
Good.
I feel better talking to her. Thank you. Mi ní lè pẹ́ níbi iṣẹ́ lẹ́yìn. My baby's coming back today and I have to cook for him.
Ìyẹn náà dáa.
Yeah.
Tó bá ti bá mummy sọ̀rọ̀, bá mi sọ fún ọ pé màá wá kí wọn ní weekend. Ṣùgbọ́n.
You understand. Tó fẹ́ toast mọ́ sí mi.
Ah, màá wá láwàdà yìí, ó mọ̀ pé mi ní step daddy ẹ̀ náà.
Wow!
Ìwọ jókòó síbẹ̀ kó.
Oh, that's why you're advising me like that.
Mo ti gbọ́.
Big Daddy, kí lẹ máa jẹ? Ṣé kí n bá yín ro ọkà ni àbí iyán lẹ fẹ́?
Mo ní wọn jẹ. Mo ní ìjẹ nǹkan kan. Ṣé èmi wá jẹ́ jíjẹ lọ́mọ ìran Buhari tó fi jẹ́ pé oúnjẹ ló fi ń lọ̀ mí? Mo pe ọkọ ẹ títí kò gba aago. Mo tún wá fowó ara mi, mo tún fi wọkọ̀ wá. Èyí tó bá lé, òtún ní òsín lé olótíráfù àbí. Ọ̀wá ní máa jẹun. Sọ ibi gangan tọ́rọ̀ oúnjẹ ti wọnú ọ̀rọ̀ yìí wá.
Daddy, okun inú la fi ń gbé títà.
Bọ́kọ ẹ bá dé, iṣẹ́ mo fẹ́ rán ọ sí. Torí wọ́n ní bílé bá kolé, bọ́ọ̀dẹ̀ kọ́ọ̀dẹ̀ bá àbá fẹ́ ní ń bẹ̀ àìtábẹ́rẹ́, ẹni abáfẹ́ ní ga bí erin lójú ẹni. Torí wípé Ọlọ́run ti gbàdúrà ọkọ rẹ ni mo fi di ẹni tí ń pa aago rẹ̀ tí ò gbé mọ́. Èèpo ẹ̀gúsí mi ó ti wá di wọn àìjírí, ó ti dà báwọn èèyàn náà yé mi. Èèyàn làmẹ́ẹ̀dì Rájí lọ́ọ̀yà, gbogbo agboolé wọn pátápátá lówó ó sì tún kọ́, kò sí torí ẹ̀ bá gbàgbọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Gbogbo oore kan náà tọkọ ẹ lè sọ pé òun ṣe fún mi jù láyé níjọ́ tá àtijọ́ ń bẹ, tá àtijọ́ ń jẹ́ mọ̀lẹ́bí, tá àti fa okùn mọ̀lẹ́bí yìí báyìí ní pé ó ti ṣọ́ọ̀bù èlùbọ́ fún mi lẹ́ẹ̀kan.
Ah, Daddy, yẹn náà tó pa owó every time.
Nígbà tí ìnílà káyè ní òjé mọ wúrúwúrú ojú bí ìnáwó olé olù, irú ìyá lọmọ, irú ròǹbòrùn, irú tọ̀dẹ̀ ń tita, bọ́kọ ṣe rí bẹ́ẹ̀ nìyàwó rí.
Ẹ má bínú sir. I apologize, sir.
Sórí tó ṣe pàtàkì ń bẹ̀, èmi ò ní padà wá bí ìwà béèrè kankan lọ́wọ́ rẹ̀ mọ́. Ó ti jóye Saheed Òṣùpá báwo ó ti dolú fi mọ́. Sì jẹ́ ó mọ̀ wípé ohun tí máa lé ní wọlé tó jòjò lọ ọ wà.
Okay, sir.
Ọjọ́ kan náà wà tó jẹ́ wípé òun náà ó nílò bí mo ṣe rádaràda yìí náà ni ó nílò bí o. Yóò nílò bí mo ṣe rádaràda yìí o. Ṣùgbọ́n tó bá dijọ́ náà, nígbà náà ni ó mọ̀ pé òun ò léèyàn. Tèmi tí mo fẹ́ kọ́ jíṣẹ́ fún ni wípé tó bá tún rẹ́sẹ̀ mi nínú ilé rẹ̀ kó gé.
Okay.
Tó bá rí tí mo bá tún fi aago mi, tí mo bá tún fi pe fóònù rẹ̀ kó bá gbé. Tó bá gbé, a jẹ́ pé ìyá kan bàbá 27 ló bí. Jẹ́ ọmọ bí mo ṣe ń lọ yìí, kì í ṣe pé inú rẹ̀ ń bí mi nìkan o. Ìròjú ẹ̀ fún gbogbo èèyàn.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá.
Ẹjọ́ ẹ̀kọ́ ọkàn mi fura sí pé ìwọ gan ni àìdá tí ń gbénu rẹ̀ tí fi ń hùwà àìdá.
Mo Daddy, ó yẹ kẹ́ ẹ lè gba take away. Ẹ dẹ. Family members and entitlement.
Hey, Wura. I'm almost home, eh? No, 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 mi ní pẹ́ délé, mi ní pẹ́ délé. Less than 10 minutes away from home. Yes. Yeah, my darling Wura. Yes. Ow!
Ìrọ̀ kí ló ń ṣe yín ná? Ní road yìí ẹ̀ tún lè mú dáadáa. Kí ló ṣẹlẹ̀? Tẹ̀síwáyé tí ọ ní road kékeré yìí. Kí ló ṣe tó ní bí zombie ò gbọ́ ohun tí mo sọ ni?
Mr. Man, ṣolùpá wá ṣeré ń bì ní.
Nípa tẹ́pà.
Nǹkan díẹ̀ ló ń ṣe mi kórè yín pé ṣá. Àbí kí ló ṣe yín?
Wo bí
Ilẹ̀ kọ́ àwọn ilé wa bá. Ṣé mo jòkó lára yín ni?
Wo bí àwọn tó fẹ́ fẹ́ràn ẹ yílẹ̀, wọ́n ti ti owó sáwà.
Má bá waste time.
Movement! Movement!
Ẹni bá pa gúnúgún kì í kádùn. Ẹni bá pa kàlàmàgbò èyí kò oṣù 6. Ah, ẹni fẹ́ràn ewúrẹ́ bọ̀fá yóò dára ẹlẹ́bi. Lẹ́ni pàgúnúgún kì í kádùn.
Ọ̀gá. Ọ̀gá.
Pẹ̀lẹ́.
Ẹ gbé mọ́tò wa ni.
Ẹ ó wà ní títì mẹ́rin, ó bàjẹ́ ní bá ń pe wúrà wá. Bá mi pè wá.
Wúrà. Láti pè é.
Daddy.
Wúrà mi. Pẹ̀lẹ́. Mi fẹ́ waste time ni torí káà bàjẹ́. Àti mọ́tò ti break down. Mo wá ní mi fẹ́ disappoint ẹ. Mo wá ní kí n gbé báìkì wá fún ẹ. Ẹ́ so máì kó ṣe é léṣe o. Kó rọra máa gun ẹ́. Ride it with carefulness. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ.
Yes, sir.
So careful. Mo fẹ́ kó ṣe é léṣe.
Okay, sir.
Kò dẹ̀ make sure kó tọ́jú mọ́mí ẹ̀ náà.
Okay, sir.
Kó máa gbọ́n sí mọ́mí ẹ̀ lẹ́nu. Má bàjá.
Yes, sir.
Má bàjá.
Yes, sir.
Hmm? You know I love you.
I love you too.
Na kó take care, eh?
Okay.
Mi ò ní pẹ́ dé.
Okay.
Ti gbọ́.
Ọ̀gá, ẹ má pẹ́ tí ń lọ nìyẹn.
Ah, tí n bá ti dó ti mẹkáníìkì sí, tó bá ti parí káà yẹn, mo padà bọ̀ lẹ́nu.
Okay. Don't be late.
I won't.
Okay.
Don't miss me too much. Hmm?
Okay.
Ẹ má pẹ́ o.
Bye bye.
Ilé ẹkún. Ó mọ̀rú kí ó yọ. Lẹ́ni gbàgúnúgún kì í kádùn. Ẹni pa.
Àbí kí n gun wo ni? Kí n gun wo kí n jẹ.
Ẹ má try ẹ.
Kí má. Nǹkan náà ló fi láhùn. Má try ẹ̀ láhùn.
Ẹ máa wọlé o. Ẹ máa wọlé o. Ẹ rọra o. Ẹ máa rọra o.
Òun dà. Ah. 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 Àdìsá. Ah. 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 Ta ló dánrú èyí wò? Ah. Ah. Tó sọ ilé aládùn di ilé ẹkún. Ah. Ah. Ní ọwọ́ apagúnugún ò ní bá wọn kádùn. Èèyàn tó bá pàkàlàmàgbò ní kóṣù 6. Gbogbo ẹni ọba lọ́wọ́ nù kú kátàkátà. Ó ń tọ̀ wọn ò ní kọ́dún 3. Ẹ dákun, olórí ibú wo gan ló ní. Ẹ dákun, ẹ dákun. Eléwo nu yín ni ò ní rí bá ti ṣe tó mú mọ̀ràn pé kí wọ́n lọ ra pósí wá. Mo kàn fẹ́ mọ̀ ni mo béèrè ní o. Ẹ dákun, má ṣàǹfààní ẹran yàrá wo ló ń mú mọ̀ràn pé kí wọ́n sín síbì kan wá. Ẹ ìwọ ń tiẹ̀, mo fún yín ní wákàtí kan kẹ́ ẹ fi gbókùú bá mi lábúlé. Bí bẹ́ẹ̀ kọ́, omi gbóná dàpọ̀ mọ́ tútù fún yín.
Kò lọ́nà fún mi tiẹ̀, wò ó gé mi bí adìẹ tó bó mi.
Báwo wá lọ ń báyìí?
Ṣé mọ̀ pé má ṣàǹfààní wọn, wọ́n ti ń ronú àti ra pósí lóòótọ́. Ẹnìkan ti ń fún wọn mọ̀ràn pé ilé ibì kan ni kí wọ́n lọ sí sí o, ibì kan ni kí wọ́n lọ sí sí o.
Ṣé kìí ṣe páyé ń ṣe wọ́n?
Gidi.
Wọ́n sì kú ògo lẹ́yìn wa. Wọn tó bẹ́ẹ̀.
Kódà tó ń ṣe wọ́n gan-an, ó tún jayé lọ. Ẹ ní pé ó ti ṣépè fáwọn pípù yìí ṣá. Ábà.
Kí wàá ní ṣíṣe báyìí?
Èmi ti pàṣẹ fún wọn pé wákàtí kan pẹ́ tí wọn bá gbé bá mi níbí, kí wọ́n gbé wá bá sí orírun àwọn bàbá wa bí ohun tí wọ́n rà wọ́n san mo tí wọ́n bá da owó wọ́n fọlọ́gbò rúbọ.
Kán yà gbé wá ni o.
Bí wọn bá gbèdé mọ́gàjì, bó láti ṣe?
A sọ̀rọ̀ fún ni.
Orò lé ni bó ti wíwọ̀n láti ṣe.
A sọ̀rọ̀ lé fún.
Orò lé la ṣe fún. Ọmọbìnrin wọn ara ń fún mi sí. Ara ń fún mi sí. Sórí nǹkan méjì lèmi máa ń fura sí. Tóbi bá ti kẹ́fín pọ́kọ òun fẹ́ fẹ́ yàwó mi, ó lè rò ó pé jẹ́ kúkú máa rán lọ. Kọ́ láwọn èèyàn bóun ránṣẹ́ torí ìbọn ni wọ́n fi pa.
Àbí torí ẹ̀ náà náà fi fẹ́ sáré sí ní kíákíá.
Ẹ̀mí rẹ̀ ogun, ẹ̀mí rẹ̀ ogun. Tó wá níbi tó dé òun, a sọ̀rọ̀ fún mọ́júmọ́ ni. Tọ́ba ẹ mọ́júmọ́ táwọn alálẹ̀ ó pè é kọ́ máa lọ lé lókù. Ṣùgbọ́n tí ọba fi jẹ́ wípé ọmọ kìíní kan ń bẹ̀, yóò lọ bá àwọn bàbá mi gílẹ̀ tó mọ́.
Bẹ́ẹ̀ ni o, kó yà tẹ̀lé.
Gbogbo tó bá nílò láti ṣe, ẹ pé gbogbo agboolé, ẹ jẹ́ wọ́n mọ̀ pé tó àsìkò tó ti yá, ó ṣe jẹ́nu.
Ọ̀dà ọ̀dà, àní rírú ẹ̀ mọ́.
Àmì àṣẹ.
Mọ́gàjí.
Àmì àṣẹ.
Ẹ kọ àjẹpẹ́ o.
Àmì àṣẹ o.
Àní rírú ẹ̀ mọ́ o.
Àmì àṣẹ.
Ọba ti yá, ọba ti dé, àwa náà dé yìí. Ẹ ṣeun o.
Bíyà ńlá bá gbé ní ṣánlẹ̀ kéékèèké a sì gorí ẹni.
Sí òsì.
Ẹ wò, ẹ mọ nǹkan tí mo torí ẹ̀ pè yín. Mo fẹ́ ká ṣèkà fárábìnrin. Ẹ wò, mo fẹ́ ká dán orí ẹ̀, ká fa kó máa dán, kó máa dán kùnùn.
Ṣé lára ọ̀rọ̀ ilé wa náà lórí dídán wa wà?
Ẹ wo ara ẹ ní. Ara ẹ ní. Kí ló ń pè lóró? Ó wà ń bẹ̀. Kí ló ń pè lóró? Kí ló ń pè lóró? Ṣùgbọ́n àwa yìí náà ni. Àwa gangan lóró. Ẹ jẹ́ á fa orí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọmọ burúkú lọmọ tá à ń wí? Ọmọ tó ṣẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ bí igbá wàrà yẹn. Tó jẹ́ wípé tá a bá délé wọn báyìí, ìjẹkújẹ ní ògbélé a lọ́wọ́. Tó bá dáná tán, ẹran ẹyọ kan, ẹran kan, tíntìnní báyìí ní ègbè fún wa. Tó jẹ́ wọ́n le kokoko, tó bá ti rí a báyìí ní máa fajúro.
Àwẹ̀lé, ṣé tẹ̀ràn kan ló tiẹ̀ wá dùn ọ́ ni? Bíi ti owó tí ò ní jẹ́ kó go fún wa. Bàbá bèrè owó lọ́wọ́ ògo kò ní fún wa.
Nísìnyí ẹsẹ̀sẹ̀ ń sọ̀rọ̀, ooo, ẹsẹ̀sẹ̀ gẹ̀ẹ́tì mi ní báyìí. Ẹ wo, a sì kà fún o. Ẹ jà dán orí ẹ, tẹ bá sì ti ń dán, ẹ fi bíléèdì gan ẹ kẹ́ ẹ tún fi ta lórí, kẹ́jẹ́ jáde.
Ọ̀dà lédè kan sá, ọ̀rọ̀ ni wá báyìí.
Àwa gángan lóró.
Àwa lóró.
Àwa lóró.
Ó ti dà, ó ti dà. Tọ́dún bá ti wá dé o, kò gbọ́dọ̀ ríta mọ́ o.
Ríta ẹja
síbẹ̀. Ìṣòṣò ká lọ dúró de bàbá. Sọ á lọ dúró de mọ́gàjí.
Ìyá ńlá, ìyá ńlá rẹ̀ o. Ó kórìí ẹni. Ìyá kékeré tí
Gbà. Tílẹ̀ ó fi máa ò gbọ́dọ̀ sùn o. Tó o bá rí pọ́nrún tí ń kojú ẹ, kọ́ ọ máa kan òbí ń jẹ. Tọ́lọ̀ gbọ́dọ̀ fojú ko oorun o. Tílẹ̀ ó fi mọ́.
Màmá, ẹ jọ̀ọ́ mà, ṣebí ẹ máa jókòó tì mí sí bíbá ẹ títí tí ẹ fi máa mọ́?
Èmi ò lè dúró tì ọ́ o. Ṣebí wà níyàwó rẹ̀, kì í sọkọ tèmi. Bí bẹ́ẹ̀ kọ́, tó o bá sùn, a jẹ́ pé wà àti ẹni wọ́n jọ ṣètò láàárọ̀ ọ̀la. O gbọ́dọ̀ sùn o.
Aláṣọ funfun kó yá fóníyànjú. Ẹ̀wí fọláṣọ funfun kó Ṣọ́ra o.
Bóyá wọn rántí sọ fún ẹ lẹ́ẹ̀kan gbà tí wọ́n wá bí. Torí irun rẹ̀ yìí, á fà o.
Bẹ́ẹ̀ni.
Ó ro ilé tí a bá ti mọ́ sínú á fà ni.
Màmá, èmi kọ́ ni mo pa ọkọ mi.
Èmi wọ́n ló pa. Aláfààní orí ẹ oró ilé là ń ṣe.
Wo.
Àbẹ́ àgbà mi.
Kò sẹ́ni ó bi ọ́ lẹ́jọ́. Ìwọ lọ pa o, ìwọ kọ́ lọ pa o, èyí wò kàn wá. Àmọ́rọ̀ ò lè tíya, á ṣe fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Kò jù bá ń lọ. Bíléèdì dà.
Mo rò pé mú bíléèdì dání ni.
Èdè ọmọ ní dìwà. Ọ̀nà gba bíléèdì wa jàre.
Olúwaṣògo, ọkọ mi, wo nǹkan tó fojú mi rí, wo nǹkan tó fojú mi rí. Ah, ikú mà níkà. If you had not died, baby, I can't be here. Look at me. Look at me. Your daughter is outside. Kí la fẹ́ ṣe? Please wake up. Baby, please wake up. Just talk to me. Sneeze, do something, cough out. Just give me a sign, baby. I can't do this by myself. I'm scared. Baby, please wake up. Ṣògo, Ṣògo, talk to me, please. Baby, please wake up. Ah, Orogo. Ah, Ṣògo. Ọkọ mi, baby, I miss you so much, baby. Baby, is this a prank? Is there a camera somewhere? Baby, this is a prank, please. If this is a prank, please stop it. Baby, please wake up. Baby, please wake up. Baby, please wake up. I beg you. If it's a prank, please, I'll forgive you. But please wake up and talk to me. Baby, speak to me. Àwọn bó ṣe wé ọkọ mi. Yeah. Yeah, baby. Baby, see, I don't care about the hair. We will go back, but please come back to me, baby.
Ah ah, uncle, ibi báyìí lẹ ṣì wà látẹ̀kọ̀ tí bàbá Mọ́gàjì ti ní pé kẹ́ máa lọ, ẹ ṣì wá mi báyìí. Ẹ wo bàbá Mọ́gàjì tẹ́ ẹ wò yẹn, wọ́n ní oògùn o, tí wọ́n bá fi lè bọ́ síta báyìí, tí wọ́n bá bá yín níbí báyìí, ẹ wo ilẹ̀ á ga jù yín lọ. Ó dàárọ̀ o.
Ẹni bá pa gúnúgún kì í kádùn. Ẹni bá pàkàlàmàgbò èyí kò oṣù mẹ́fà. Ẹni fẹ́ràn ewúrẹ́ bọ̀fá yóò dára ẹlẹ́bi. Lẹ́ni pàgúnúgún kì í kádùn. Ẹni pàkàlàmàgbò èkóṣù mẹ́fà. Àìfẹ́ràn gúnúgún bọ̀rí. Àìfẹ́ràn ewúrẹ́ bọ̀fá. Ẹni bá fẹ́ràn ewúrẹ́ bọ̀fá yóò dára ẹlẹ́bi. Dùgbẹ́ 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 ó máa mi o, ó mi o, ó mi o. Lẹ́ni pa gúnúgún kì í kádùn. Ẹni pàkàlàmàgbò èyí oṣù mẹ́fà. Ẹni já ọsán tó sọ̀rùn dọ̀pá.
Ọlọ́run ìyà ò ní rònú, ó pọ́nú gan o. Afọ́fun pé mo obìnrin ni ọ́, ṣé irú àsìkò yìí ló yẹ kó o máa sùn? Ọkọ ẹ wà níbí, ìwọ ń sùn. Orí kò tọkọ ẹ wà, ó wá ń sùn, ó tún ń hanrun. Òpònú ní ẹ̀, ó gbọ́n, ò lọ́pọlọ, afọ́fun gbé mo ní ọ́. Torí tí n bá tún padà wá, tí mo rí pé ó tún ń sùn, garawa omi kan ni wọ́n rọ̀ ń rọ̀lẹ́ ọ lórí báyìí. Ó bẹ́ra ẹ, akíndanidání, afọ́fun gbé mu ò gbọ́n.
Yóò tún padà wá kó kiri kó o sùn. Wọ́n padà fọ́ ọ lórí ni.
Kì í kádùn. Ẹni bá pàkàlà máa gbó èyí kò oṣù 6.
Ẹ páàkì báyìí, ẹ páàkì báyìí, àti dílé báyìí.
Ariwo ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Láti bo.
Àtàná ni wọ́n ti ti Cindy wọlé, wọn jẹ́ kí n rí o.
Ẹ́.
Wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n ní pé tí n bá dúró síbà pé àwọn máa ṣe mí jà.
Mẹ́ta làwọn ò tó bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ẹ̀ sọ ṣé ẹ̀ gbóòórùn ẹ̀ wò ni? Ṣó make sense yín? Ẹ fẹ́ mọ ikú tó pa ọmọ yín? Ọ̀nà méjì lè gbà ṣe náà. It's either you go to court, kẹ́ ẹ sue gbogbo àwọn tó jẹ́ suspect. Àwọn tó bá fi pé àwọn lè ṣekú pa ọmọ yín, ẹ mú wọn lọ court, ẹ pàdé mẹ́. Ilẹ̀ Yorùbá la wà, ẹ lè rope ọmọ yín. Bọ̀ wípé ẹ máa hold sister mi, ẹ wojú mi dáadáa, èmi máa gbé sister mi kúrò níbà yìí.
Irọ́ ni pápá gbọ́ ni adákẹ́. Nígbà tẹ́ ẹ pa wá lọ́mọ tó tún fẹ́ fọlọ́pàá mú wa, mo náà ti ṣerú ẹ̀.
Kò yé mi o. Ẹ sì wá lérò pa lè wọ àyè ìwà mọ́ ọmọ jáde. Ẹ wá tẹ̀lé ra yín bí afọ́jú tẹ̀lé oníbàárà. Ẹ ń kóra yín bọ̀.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má kọ́ wa níṣẹ́ wa, ẹ má jẹ́ wa níṣẹ́, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ kí ni?
Rápẹ́ ẹ fẹ́ fa wèrè lọ́yàn.
Níbo ẹ lè wọlé, ẹ lè wọlé, ẹ lè wọlé, ẹ lè wọlé.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yẹ́ máa wò wọ́n, ẹ̀yẹ́ máa wò wọ́n ràn, ẹ ṣàdúró báyìí.
Ọlọ́pàá, ẹ wọlé jáde.
Ẹ ṣàdúró, ẹ ṣe farabalẹ̀, ẹ̀yẹ́ farabalẹ̀. Tí wọ́n bá tó bẹ́ẹ̀ kí wọ́n mú jáde.
Please bring in my sister.
Wọ́n bá tó bẹ́ẹ̀ kí wọ́n mú jáde.
Ẹ ká mú jáde, ká máa wá mú lọ, ká máa wọ̀ wọ́n ràn. Ká máa mú lọ. Odidi ọmọ.
Ẹ ti fọ́ orí sister mi.
Ẹ kọ́ odidi ọmọ.
Ẹ ti fọ́ orí sister mi. Ẹ ti fọ́ orí sister mi. Ẹ ti fọ́ orí sister mi.
Kí ló fẹ́ ṣe? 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 Kò sí nǹkan tó máa ṣe. Kò sí nǹkan tó lè ṣe. Olórí burúkú nìyí. Àpọ̀kọ̀jayé. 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 Olórí ibú. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí ibú pọkọpọkọ. Ah! Ẹ wo, fúnra yín lè gbé wá o. Fúnra. Ah! Yeah.
Ìyàlẹ́lẹ́ yìí.
Ah!
Ẹ̀yẹ jẹ́ wọn fi ẹ jẹ́ wọn máa mú lọ.
Fúnra yín lè gbé wá o. Ẹ padà gbé wá ni. Olórí ibú. Ẹ dẹ̀jẹ̀ wọn mú lọ mọ́gàjì. Mọ́gàjì wọ́n sì mú lọ.
Filẹ̀, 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 filẹ̀ kí wọ́n máa mú lọ. Wọ́n mú wá bẹ̀ wá.
Wọ́n padà mú wá ni.
Mo ní kékèké àsìkò orí ẹni. Ẹ wí fún kó ṣọ́ra, kó ṣọ́ra. Ẹ wí fún kó ṣọ́ra o, kó ṣọ́ra o. Ẹ wí fún aláṣọ funfun. Aláṣọ funfun.
Daddy, don't scare me.
Hey, ọmọ mi, ọmọ mi, come, come, baby. Shh, Mommy's here. It's fine. Take a deep breath. Sọ fún mi kí ló ṣẹlẹ̀. What happened?
I think I can feel Dad.
You can feel your father. I can feel him too.
He's trying to scare us.
No, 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 baby. Daddy's not trying to scare us. He loves us so much. He loves us so much. He's trying to scare us. It's fine. Mommy's here. Hmm? Mommy's here. Mommy's here. It's okay. Let me speak to you, Daddy. Ọkọ mi. Àkọ́bí. Ọkọ mi, jọ̀ọ́. Èmi àti ọmọ ẹ̀. Ayọ̀ǹda ẹ̀. Jọ̀ọ́, go and rest in peace, baby, please. You can't do this to us. You can't be scaring us this way, baby, please. I beg you. Just leave us alone.
Kò sí ìbáṣepọ̀ kankan láàrin alààyè àti òkú. Baby, you are dead and long gone, but you will never be forgotten. Please, baby, don't scare your baby and I. And I promise you, I will be a mother and a father. I will take care of her more than you would do, baby. I would never abandon our child, please. But you cannot be scaring us this way. Let us sleep. We are going through so much already. Àdìsá mi, jọ̀ọ́, torí Ọlọ́run. Jọ̀ọ́, lọ sùn. Ayọ̀dẹ. We know that you are dead. Please, baby. It is so painful, but we will accept it. Please. Baby, please don't scare us this way anymore. Please. I can't do this by myself, baby. Please. Baby, please, ọkọ mi, jọ̀ọ́. Àdìsá, jọ̀ọ́, lọ sùn, please. It's fine. I'm not crying. Mi ò sunkún. Mi ò sunkún. Are you okay? Are you sure? Good. Now tell Daddy bye-bye. Tell him that we'll miss him, but he should leave us alone.
Bye. Please leave us alone. Please.
Let me hear your baby. I will take care of her, I promise. Alone. Right? You believe in me, right? I'm not crying.
You're crying.
No, no, I'm fine. I'm not crying. Let's go back to bed. Daddy has heard us. Let's go. We'll be fine, right? Wúrà ọlá mi, ọkọ mi, ọmọ bàbá ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mommy, I want my dad. I miss him so much.
Wúràọlá, I miss your dad too. I miss him so much that I cannot breathe. I can't sleep well at night. That's why we are feeling his presence, because we can't get your father off our minds.
Mommy, will I ever have my dad again?
Wúrà, you can never have your dad again because kò sí relationship tó wà láàrin òkú àti alààyè. Your father is dead and long gone. Àmọ́ o, tó bá fẹ́ bàbá, I will make that happen for you. I will do anything for you, my child. I will do anything.
Mommy, are you sure?
I am sure. I will get you a father. I promise.
Mommy, are you sure?
Yes.
Please do.
Ṣọkọ mi. Ṣe. Olúwa ṣògo.
You know I love you. You know that, right? And you know I can never lie to you. Your mother loves you so much. Mi ò ní fẹ́ ẹ ọkọ mi, mi ò ní fẹ́ kó bí. Ṣó ti bọ̀?
Yes, ma'am.
Come here, my baby.
But mami, kí ni mo fẹ́ ṣe tí ayé ò fi ní bú mi?
Táyé ò fi ní bú ẹ?
Bẹ́ẹ̀ ni, màámi.
Kí ló kún ẹ pẹ̀lú ayé? Ah, wo ọmọ òòjọ́ tó bí nísinsìnyí, ayé ń sọ̀rọ̀ ẹ̀. Òkú ọ̀run tó ti kú, ayé ń sọ̀rọ̀ ẹ̀. Ṣó fẹ́ gbọ́? Wèrè dìgbòlugi tó ń rìn kiri lójú títì, ayé rí nǹkan sọ ń pa ẹ̀. Ká má tí wàá sọ àwa. Wo, má wariwo ọjà o, má wo nǹkan táyé fẹ́ sọ.
But mommy.
Wo, don't mommy me. Bá a ṣe eré, ayé á sọ. Bó kù díẹ̀ káàtó, ayé á sọ. Ohun tó bá wọ lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. My priority is you and my daughter. Ìdùnnú yín ló jẹ mí lógún o. Ìdùnnú yín ló jẹ mí ní ogún.
Mommy, but Timmy.
What's wrong with Timmy? What is wrong with Timmy? Because ọ̀rẹ́ ò tí ì fẹ́ yé mi. Ṣé tí o ò bá fẹ́ ọ̀rẹ́ ẹ, ọ̀tá ẹ ló fẹ́ fẹ́? Ẹni tó mọ̀ rí. Just anybody. Because they say that the devil you know is better than the angel you don't know. So, Timmy, yeah. Ẹ wo, ẹ kọ́ bó ṣe ń ṣe yín dànù. Mi ì fẹ́ anything tó máa make ọmọ mi unhappy, okay? Ah, hey. What do you want me to buy for you? Anything. Ah, that's my daughter.
So sister, ibo lẹ ní àwọn ilẹ̀ yín sí?
Just anywhere in Lagos. We have in Awoyaya, Ibeju-Lekki, Igbonla, anywhere, just anywhere you want it.
Okay. So, Milani Court Estate, Phase 1, Igbonla. So, any as low as 1 million per plot in this location. Wow.
Just anything you want.
Okay.
It's your budget.
So, any ní Awoyaya, 20 million per plot. Okay, that's very nice. So, property you are very affordable. Check, you can check the flyers and see.
It's not bad, it's not bad. With the fact that wọ́n tún ní installment plan.
Exactly.
Exactly.
Okay, àwọn ibi tẹ́ nílẹ̀ sí yẹn, ṣé a lè lọ?
Tẹ́ bá ti ready, àwa ti set. In fact, we have our tour guide available. Tẹ́ bá ti ready báyìí, òun ló máa guide yín anywhere tẹ́ bá fẹ́ lọ, anything you need, anywhere you want to see. Òun ló máa guide yín through. So you don't have problem with that. And I promise you that you will never regret doing business with us.
Okay, ẹ má bínú o, ẹ má bínú. Ṣé a lè lọ wo àwọn properties yẹn ká tó make payment?
Of course now, inspection, right?
Yes.
Of course. That's why we have our tour guide available for you.
Since I'm a check property yẹn ká tó sanwó, ah, ní issue nìyẹn. You don't have any problem with that. No issue.
Ìgbà wa lè a lè lọ wo àwọn properties yẹn?
Tẹ́ bá ti ready, àwa ti set.
Okay.
Anything for you.
That's fine.
Yes.
Kai, kí ló ṣe?
It's ice cream.
Èmi náà mọ̀ pé ice cream ni. Ṣúgà tó ti mú ti pọ̀ jù, lọ dá padà sí freezer.
Mommy, say something.
Just do as you are told.
Good girl. Yà lọ sí yàrá. Alright. Ah. Báyìí kí ló ń ṣe?
I'm watching TV.
Èmi náà rí bẹ́ẹ̀. You don't know it's time to read? Yà lọ sí yàrá ìkọlọ̀ kàwé ẹ̀. Padà. Lọ pa tẹlifíṣàn.
I don't remember how to off it.
Tó ti fi jẹ ṣúgà máa ṣe rántí. Wá mi báyìí. Wọ́n mú ká wá. Ṣókú àbí òkú?
Òkú.
Good night. I love you. Yeah, I love you.
No, Mom, I don't want him. I hate him. He's not my dad and he can never be my dad.
Ọkọ mi, ọkọ mi, please, please stop crying. Oh, dẹ̀ jọ̀ọ́, jọ̀ọ́. Everything that I'm doing torí tiẹ̀ náà ni. Kínú ẹ̀ bá lè dùn ni. I just want your happiness. Ọjọ́ kìíní àná ìwọ ló sọ pé o fẹ́ daddy, mi ò complain. Eh? I'm just trying to please you, please. I don't like to see you cry. Jọ̀ọ́, ọkọ mi, please. Okay, you know what?
Mo ṣèlérí fún ẹ, if you don't want Timmy around, I would never let him come here again because I want the best for you. I want your happiness. Whatever makes you happy will make me happy.
Mommy, are you sure?
I'm sure. Very sure he would never come here. And let me tell you something. Right now, it is just going to be you and I. No daddy, nothing of such. I just want you alone. If I have you, I have everything. Please.
No, Mommy, I still want Dad, but I don't want Uncle Timmy, for crying out loud.
Oda, I will get you a father. Coco, just má sunkún mọ́, eh? Joe, what should I buy for you?
Pizza.
Oda, now what?
Ice cream.
Okay, I'll get you. Don't cry.
Bíyà ńlá.
Ah, tí ẹ ní sùúrù nù. Ah.
Babe, jẹ́ ń wọlé náà, ó ti rẹ̀ mí látàárọ̀ tí mo ti lọ.
Ó yá, one minute. Kakọ sáré sọ, kàkà bá yanjú ẹ̀, jọ jọ.
Can we not talk about it later?
Ah, kò lè dúró. Jẹ́ ká sáwọn sínsìn jọ. Ah, má bínú.
Àlàyé tiẹ̀ pọ̀.
Mo ṣe.
Mo ń gbọ́ ẹ̀.
Sórí, contract tí mo sọ yìí, olówó lórí gan-an. Ah, owó orí ẹ̀. You don't want to know, trust me.
Yeah, sọ fún mi.
Contract yìí, ah, ọwọ́ ẹ̀ ló wà o. Àti lọ contract yìí o, àti dé padà successfully, ọwọ́ ẹ̀ ló wà.
Ọwọ́ mi ló wà á o.
Yes. Sórí, contract yìí, ah, ó máa take me more time láti succeed lórí ẹ̀. Ẹ̀ torí ẹ̀ mo ní lè máa wálé regularly, once in a week, something like that. Tó bá ti mind. Oh! Kò sí wàhálà.
Tí mo bá ti mind. Yeah, mi ò really mind. But account mi.
Oh.
Ṣé wọ́n máa dún gbà gbà gbà? Because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìwọ náà mẹ́ni tó ní o. Tó bá ti dọ̀rọ̀ owó báyìí, tí mi máa ń dún gbà gbà gbà. Tó bá ṣáà ti ń tẹ̀wó sèmi, tí àlá ti ń dún, tó wò tèmi ti ń gara bó ṣe yẹ kó gara, ó ní problem. Kò ṣáà ṣe pé ní màá wálé rárá, ìyẹn ló lè fàjà.
Ìwà àti owó ìṣá.
Ó dá, mo ti gbọ́.
Kò sí wàhálà. Tó bá ti gbà, alert. Pín. Ó máa wọlé steady. Yes.
Ah, èmi ò gbọ́ nǹkan, ibú náà mọ ètò ní no problem. Ṣoṣà tí mo máa wálé?
Ah ah. But be once in a week, it's fine.
Yeah, it's fine. Kò ń ṣe ìtẹ́ pé o máa ní ìwọ ló gbà o, kíní kan kìnìkan tó wà ní màá wálé rárá, ìyẹn lèmi ò ní gbà o.
Má worry. Ó ṣe baby mi.
Ṣé bọ̀bọ̀ mi?
So, we have a deal?
Yes.
Oh, sure.
Yes.
Oh, sure.
Ah ah, mo ti gbọ́ náà, ṣé kí n dáàbò kọjá fún ẹ?
Ah ah ah, kò lè tó yẹn. Ah ah, má ò lè ṣe. Ah! Oh, baby, mo ti jájú. Ah, mo like you.
Bọ̀bọ̀ alátìlẹ́mí fẹ́ máa gbọ́ gbogbo tí jájú yìí, mi ò ráyè gbogbo yẹn.
Ẹ kò sí wàhálà. Ṣé o fún ètò tí ẹ ṣe yìí, jẹ́ n gbé ẹ jáde.
Okay, baby.
Má jọ yà jẹ́ nǹkan wọlé kí n change.
Má jẹ́ ń lọ báyìí náà.
O ti fẹ́ wọ nǹkan mi ni. Ẹ ò ṣe ọwọ́ mi.
Ọjọ́.
Ọwọ́.
Ah, careful, careful, careful.
My baby. How was your day? You good? I have a surprise for you.
Okay.
Just go up, come down. You see.
I trust you, Daddy. I'm coming back.
Yes, my baby.
Okay, girl. Careful.
My baby.
Hey, baby.
Mm.
Ah, babe, mi ò mọ̀ pé o wà nílé, mi ò rí mọ́tò níta.
Oh, wo, mo wà nílé o. Mo tiẹ̀ fẹ́ béèrè gan sef, mọ́tò yẹn ìgbà wo ló lò last?
Ìgbà wo? I use it almost every day. But sometimes, tí n bá ní mood swings, mo máa gbé mọ́tò ọkọ mi. Kí ló ṣẹlẹ̀?
Ha. Because I'm curious. Nígbà tí mo jáde tí mo lọ ra cookies fún Wúrà ní mall, you will not believe mọ́tò yẹn stop. Like, I was so embarrassed. Like, àwọn èèyàn ń kọjá báyìí, wọ́n dẹ̀ ní, "Ah, sorry o, sorry o." But eventually, aláti tó mọ́tò yẹn lọ pẹ̀lú towing vehicle lọ sọ́dọ̀ mechanic.
Irọ́ ni o.
Yeah, I had to come back home with the cab. You know, it's so terrible.
Irọ́ ni o. This is.
Babe, ta ló ń pa?
No, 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 no. Don't misquote me. Like, because It's something that I use often. So mo wá, it's just unbelievable. Kì í ṣe pé mo sọ pé mo ń parọ́.
Babe, this question you ask ó ní ìfura lọ́wọ́. Are you saying like pé mo yá mo lọ ta mọ́tò or what? Because me understand.
Baby, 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 please, Please, please calm down.
I don't like this now.
I didn't say that. We both had a very rough day. Huh? Let's not start an argument, please.
Má ṣe báyìí now. I don't like it. When I tell you something, just believe me.
Baby, it's fine. Please, I'm sorry.
Okay.
I didn't mean it that way. You know, like I said, it's just unbelievable, but it's fine.
Okay, tó bá ti mọ̀ pé o wà sure, a lè gbé mọ́tò yẹn lọ kúrò lọ́dọ̀ mechanic, a gbé lọ sọ́dọ̀ mechanic tiẹ̀.
Baby, I believe you. It's fine. Can we please just stop? I don't want to do this today.
You sure? Okay. So how was your day?
It was good. It was good. Where's my own surprise?
Don't worry. Lọ change náà, tó bá ti change náà, mo ní special surprise fún wọn náà.
Yes, boss.
Trust me now, it's your baby. Come on.
Yes, daddy.
Ọmọ aníbírè ò ní bírè. What are you telling me? You're not going anywhere. Ah, kí ló ṣe ẹ́?
Ṣọpẹ́, jẹ́ kí n tètè máa lọ.
Lọ síbo?
Hey, a sọ̀rọ̀ yìí o, ó dey agree o.
Ah, bọ̀bọ̀ bọ̀bọ̀, má gbé ẹ̀ wá o. Má gbé ẹ̀ wá, mo lè spark mọ́ ẹ lọ́wọ́ o. Ìwọ àti sálẹ́jọ́ agree òṣì. Okay, mo ti terminate contract olórí burúkú tó ń gbà kiri. Mo ti terminate ẹ̀.
Ah, ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Wo, time ti ń lọ, jẹ́ kí n tètè máa lọ.
Mo lò níbi kankan tó fẹ́ lọ. Àbọ̀bọ̀ lísì, ṣé tí tó ń dùn ẹ̀ ló kọ sí mi ni? Mo lò níbi kankan tó fẹ́ lọ, èmi àti ẹ nínú ilé yìí.
Ha, okay, wàá gbà lẹ́nu. Mo máa send ẹ̀ sí ẹ, wàá gbà lálẹ́ yìí. Ṣé wàá rí? Mo promise mo máa gbà lálẹ́. Ó wá pẹ́ ju àríwú ẹ̀rí. Ìdájí. Mo máa sẹ́ngẹ̀ mẹ́ngẹ̀ sínú báǹkì ẹ̀ bá máa dúró sínú àkáǹtì ẹ̀. Má worry now. Ṣé bí mami now, na mi ìfẹ́ mi now.
Ó wá pẹ́ jù táwa rírú ẹ̀rí pé ó pẹ́ jù alẹ́ ọ̀la.
Yeah, something like that. Bí a ti network bá bad.
Ó ti ya wèrè. Ó ti ya wèrè, ó ti fi orí ọ̀tún, ó ti fi gbálẹ̀, brain ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Because tó bá ń ṣiṣẹ́ ni, ò ní máa bá mi sọ orí burúkú ọ̀rọ̀ tó ń bá mi sọ yìí. Ẹ nà ó, ah, oní mo gbà, mo agree sí contract, ó dẹ̀ fulfil promise ẹ̀. Bọ̀bọ̀ ò níbi kankan tó fẹ́ lọ.
Ní sùúrù, network ni ò dáa. Báwo ló ń ṣe báyìí tí máa ah
Gbogbo fine boy tó fi ń jẹ́ kínní yẹn, máa sáyé bá ìbàjẹ́ sí. Máa bọ́ṣọ lẹ́rù ẹ̀ o.
Ọ̀yà, ọ̀yà, ní sùúrù, baby, baby girl. Mo promise ẹ. Ah, mo kí mo promise ẹ báyìí rí. Àánú máa gbà lálẹ́ yìí sẹ́, jẹ́ ìtì máa lọ jọ.
Lọ bo?
Ní sùúrù, báwo ló
Mo ní mo ti terminate contract. Alaye, I don't terminate the contract. Máa kiri bí mi máa spark o.
Ẹ ọ̀rọ̀ owó là ń sọ yìí, owó là ń sọ yìí, owó, owó, owó tó like. Ah, báwo ló ń ṣe báyìí náà? Ṣọ baby girl, ah, má worry. Wàá rí sẹ́, wàá gbà, ah ah, my baby girl, ẹ owó ni owó, owó yẹn.
Ó ṣì dànù kó wá bí gbà lọ, tó bá máa fi padà dé tí bá rí owó, ìmáa ṣánlẹ̀kùn pa ẹ̀ mọ́ta ni o, èmi ò ráyè gbogbo ṣe yẹn.
Baby girl, má fọ́. Baby mi.
Ilé ìtútẹ̀ náà fẹ́ fún mi lówó fine girl yìí ń sìn. Ó rò bí máa bá wọn sọ̀rọ̀ láì fún mi lówó. Dey play. Hi, hello. So I've not seen the money and I won't be available to talk until I see the money. Alright, take care. Fẹ́ bá fine girl sọ̀rọ̀, bẹ́ fún làbàtà, omi ló rò bò mú kú, right.
Mr. and Mrs. Adebanjo, thank you so much for coming here. Staff mi sọ fún mi pé ẹ ti dórí ilẹ̀ yẹn. Báwo lẹ ṣe rí sí?
Ìgbà tá a dórí ilẹ̀ yẹn is beyond our expectation. Like 100% dry land ní ilẹ̀ yẹn. No swamp. Kò ń ṣe pé ilẹ̀ tí wọ́n máa lọ pé swampy land ni. Road network, drainage system, 100% náà ni. Like, I'm so happy and super excited.
Thank God.
Like, company yẹn tried. Àbí baby, kí ló rí pé mo sọ?
Yes, ẹ jẹ́ n buttress point ìyàwó mi. Ká má parọ́, ká má bàa jalè, ibẹ̀ yẹn da gan ni o.
Ah, Olúwa ṣeun.
Ó dẹ̀ wúyàn lórí púpọ̀. Ṣé rí ilẹ̀ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ta fẹ́ tara lọ́wọ́ yẹn yìí, èmi àtàwọn ọ̀rẹ́ mi tó wà nílùú òyìnbó la jọ ń discuss nípa ká invest lórí properties. Làwọn sọ pé irọ́ o, ìwọ kọ́kọ́ lọ rà á ná, má jẹ́ kí gbogbo wa kówó sí inú nǹkan tí a mọ̀.
So now, ìwúrí ló máa jẹ́ fún mi láti bẹ̀rẹ̀ sí ní pé wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan báyìí pé, ah, mo ti lọ o, mo ti dé o, ó dáa gan ni, ó fọkàn balẹ̀. Kò sí pé a fẹ́ kówó síbì kan tó wá fẹ́ sọ̀rọ̀ àbí ta fẹ́ wá wọn ti irọ́ o.
Thank you so much.
Tested and trusted.
Thank you so much. Sherry, at Velvet Gold Limited, our motto is transparency, and we like to deliver to our clients.
Obviously.
You know? Yes, so we always give them everything that they want. So I'm glad that you guys love the land. And ẹ jọ̀ọ́, the most important part ni ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín tẹ̀sán yẹn, àwọn tó wà ní òkè.
Àwọn yẹn ò ní choice. Wọ́n ò ní choice.
A máa work on them náà ni.
So that they can partner with us.
You guys are 100% trusted.
Thank you. Ẹ ti rí i pé àwọn ọmọ nílẹ̀ àbí àwọn àgbèrò thugs wọn wá disturb yín nígbà tí ẹ lọ sórí ilẹ̀.
Àti nǹkan tó surprise wa gan ni, baby, like so surprising. Nothing like interaction of ọmọ nílé or anything.
Nípa èyí tẹ̀tẹ̀ wá sọ yẹn, darling, mò ń wò nǹkan kan.
Okay.
What about paying 30% upfront payment lórí another one plot of land?
I think that's a very good idea.
What? Like you're going to do that right now?
Tàbí now.
Ah, thank you so much. Ah, this is really, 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 really impressive. Yeah, more funny thing is pé God works in miraculous ways. Torí a ṣe acquire àwọn land kan sí Lekki Epe Expressway yẹn níbi ọ̀nà Àjà lọ sẹ́pẹ́ yẹn.
Àjà?
Yes, níbi tó ti develop yẹn.
Okay, port wà bẹ́ẹ̀ now.
100%. You know, there are lots of refineries, some construction companies.
Yes, I've heard of that. I've heard of that.
Makes sense. Ìyẹn dáa, ìyẹn dáa.
That's a very good.
Ẹ jẹ́ ká ṣe yẹn.
Like, it's a very good.
Ẹ jẹ́ ká ṣe yẹn.
Yes. Because much. Bọ́lá ìjọba náà bá wọn kó papers yẹn wá. Jẹ́ kó sáré sign up 30%. Thank you so much. Thank you.
We appreciate. We appreciate. We appreciate.
Cindy. Are you alright? You know you can tell me anything, right?
Yeah. Mo kàn fẹ́ bèrè lọ́wọ́ ẹ ni pé ṣo bá mi order ride.
Ride? Kò yé mi, kí ló ṣe mọ́tò ẹ̀?
I have no idea, but Fẹ́mi gbé jáde, ó dẹ̀ ní ó dédé kú lọ́nà or something, then the car is with the mechanic.
Ìyẹn rí bákan. Wọ́n ti yàn tí due fún servicing.
I thought so too.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń gbà mí. Kí ló tó ṣe wá gbé mọ́tò ṣògo?
Mọ́tò yẹn ni Fẹ́mi gbé jáde.
Ah. Ó dáa, kò sí ọ̀nà. Bóyá kó gbé mọ́tò tèmi gbà ẹ́.
No, I'll be fine. I just.
Cindy.
Yes.
Kò sí ọ̀nà. Ìtòsí school Wúrà ní bus stop lèmi wà. Àjọ máa débẹ̀, màá sọ̀kalẹ̀ láti bẹ̀rẹ̀, màá dẹ́ gbọ́kadà lọ sí ilé tèmi. Tó bá dẹ̀ ti ń bọ̀ lọ́la, wàá gbé mi bus stop yẹn wá bí iṣẹ́. Ṣùgbọ́n.
Thank you. Thank you so much, Timmy.
Sí ọ̀nà. Ìdùnnú ẹ̀ àti ìfọkànbalẹ̀ òun ló ṣe pàtàkì sí mi. Ṣùgbọ́n.
Let me get ready.
Yeah.
Okay. So how are you? How was school today? Okay. Pẹ̀lẹ́, let me help you with your bag.
Àpọ́nbépo rẹ lójú ara ẹ̀ nìyẹn o, ọmọ elépo ọkọ gbọ́kọ́ olóṣò kọ́bọ̀kọ́bọ̀. Kí ló ṣe ẹ́? Kí ló tó ń wò báyìí báyìí?
I'm sorry, madam. I don't understand what you're talking
Rí ṣìṣì mouth. Èmi ló ń bá sọ òyìnbó. Ta ni ògbóyìnbó?
There's a child here. Come.
Má bínú jàre ọmọlúàbí, yẹ́ ẹ̀ ló fẹ́ kó ẹ sí yọ́yọ́. Ká lọ bá sóyìnbó. Ó ṣùọ̀ fún ẹ lóò lọ fi òyìnbó ẹ̀ kó lọ fi wọ́kọ ẹ síwájú tó fi wá ń lé ọkọ tèmi kiri. Ẹ́ ṣé tó rọ̀ ti pupa? Ó fẹ́ fi pupa gbọ́kọ lọ́wọ́ mi wáá. Ẹni tí tiẹ̀ ti jóná tó wẹ́ni kúra dàbí mo ṣe dà afọ́jú tó ń ta rọ́bà. Ẹ́ jẹ́ kí n sọ fún ẹ, mo wá já ẹ ní warning ni, and this would be the first and the last. Leave my husband. Fi ọkọ mi sílẹ̀ lọ́rùn torí tí mo ṣe wọ bàtà gíga. Next, máa fi bàtà máa fi fọ́ orí ẹ̀ dànù. Mo rò bó lórí burúkú ni ẹ tí wọ́n fún ẹ òkì. Agbèrò lèmi o, èmi ò mọ bó ṣe ń lọ bí kí n máa bà nǹkan jẹ́ bà nǹkan jẹ́ ni o.
Bíyà ńlá.
Aṣẹ́wó ń ṣí.
Mommy, who is the husband? Mommy, just tell me, I don't understand. Who is the husband?
Just shut up and get into the car.
Ẹ wí fún kó ṣọ́ra, kó ṣọ́ra. Ẹ wí fún kó ṣọ́ra o. Kó ṣọ́ra o. Ẹ wí fún aláṣọ funfun. Aláṣọ funfun yá fúnníyànjú. Ẹ bá mi wí.
My baby, how are you doing? Babe, you look so unhappy. Kí ló ṣe é? Ó báyọ̀ jà ni àbí kí ló ṣẹlẹ̀?
Níbi tí mo ti lọ gbé Wúrà ní school, this strange lady came up to me to tell me that òun ìyàwó ẹ̀ pé kí n fi ọkàn sílẹ̀ pé gọkọgọkọ ni mí. Please explain that.
Me?
Yes.
Kí ló ń sọ lẹ́nu yìí náà? Ah, sọ fún ẹ pé ìyàwó mi ò sí Nàìjíríà náà, pé white mo fẹ́, abroad ló wà náà. Ìwọ ni kò sọ ọkùnrin tó ń bá rìn lately.
Really, Fẹ́mi?
Yes.
You know that ìwọ nìkan ni ọkùnrin tó wà nínú life mi. Ojú kan làdá mi ní. So what are you saying? Má yà mí wèrè now.
Okay. Okay, inú mọ́tò wo ni wọ́n wà?
Mọ́tò Timmy, yes, Timmy fún mi. Mo ní kó bá mi order ride, but ó ní mo lè gbé mọ́tò òun, so I took Timmy's car.
Oh, you are daft and gullible. Ah ah, ó dẹ̀ yìí fẹ́ yà mí wèrè tẹ́lẹ̀. Definitely ìyàwó àbí girlfriend àbí anything ló embarrass ẹ now. Ah ah, definitely now ó dẹ̀ o ah. Ó yẹ kó ti add 2 plus 2 papọ̀ now.
I'm sorry, baby. That's possible.
It's not like that is it. Kó tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ah ah, ká ní kò ń ṣe pé mọ́tò yẹn ń sìn, ká ní kò ń ṣe pé ó ní engine issue. A ti máa lò ó, a ti máa ṣe everything. But the way things are now, mo tiẹ̀ ní náírà lọ́wọ́, mo ṣẹ̀ṣẹ̀ ní kí Julian bá mi ṣe owó ni. If I can get like 3 million naira from you, that will be sorted out. Màá dẹ̀ lọ bá idiot tó wà ní wharf yẹn kó bá mi clear àwọn containers yẹn. Then the cars, fleet of cars ló wà níbẹ̀. We just take one out of it. The other one here, we just trash it because wọ́n ti stress ẹ jù, mo like bó ṣe stress ẹ. Eh? You just let me get the money and but kó bá ti send ẹ sí mi ló ṣe nǹkan tó yẹ kí n ṣe and that's it.
Yes, kò sí problem nípa ìyẹn rárá. The only issue is that mo máa ní láti wọnú bank lọ́la because my internet banking is not working.
Oh, okay. You can just do that in the morning.
No, baby. I have an 8 a.m. appointment tomorrow. So after the 8 a.m. appointment, I'll head to the bank.
Okay. Mo kàn ń ro kó má stress ẹ náà ìtì náà mo ń dùn pé ká ètè ṣe everything kó work out, kó bẹ̀rẹ̀ sí máa lo mọ́tò tó new car, oh yeah, kó máa fresh, kí ni bọ́ náà máa embarrass ẹ, oh yeah.
Yes.
So just let's do that, eh? Okay, now my baby, smile for me. More. Now walk, baby. Walk like a queen that you are.
Yes.
That's my baby. Yes. Yes.
Timmy, ṣé ìyàwó ẹ ò bínú sí ẹ lánàá?
Ìyàwó ta ni?
Ìyàwó ẹ náà.
Cindy, ṣó wà alright? Ibo ló ti rí ìyàwó?
Ah, wait, lánàá tí mo lọ gbé Wúrà ní school, There was this lady that just dashed at me, ó ń bú mi, ó lé mi gbọkọgbọkọ pé mo gba ọkọ òun. So at first mo rò pé Fẹ́mi ni, you know how men are now, pé bóyá side chick ẹ̀ ni. But mo wá realize pé mọ́tò ẹ̀ ni mo gbé lánàá, so maybe it was your wife. Ó ń bínú pé mo gbé mọ́tò ẹ̀.
Mọ́tò ta ni? Cindy, kí ló ń sọ? Ìyàwó ta ni?
Ìyàwó ẹ̀ ni lánàá.
Ah, kò yé mi, màá níyàwó, ìwọ wà nímọ̀.
Wait, are you serious?
Mi ò níyàwó kankan. Tó bá tẹ̀ sọ fún mi pé mo níyàwó, ṣe bí wọ́n ló yẹ kó máa gbèjà mi ta.
Mi mọ̀, she really embarrassed me yesterday o. Ó harass mi gan, ó kù díẹ̀ kó yẹ aṣọ gan lọ́rùn mi. It was crazy yesterday.
Cindy, dúró, ibo ló sọ pé mọ́tò ẹ̀ wà?
Irú question wo ló ń bi mí yẹn? Mo sọ fún ẹ pé ó wà lọ́dọ̀ mechanic.
Kì í ṣe irú question mo bí ẹ, mọ́tò ẹ̀kọ́ nìyẹn ni.
Níbo?
Plate number ẹ̀kọ́ yẹn ni. Kí ni mọ́tò yẹn ṣe ń bẹ̀?
What's my plate number? Check in park. Kí ló ń ṣe ń bíbẹ̀?
Àwọn takú sí ibẹ̀.
Bóyá mechanic ẹ̀ dẹ̀ ń gbé bíbẹ̀. Is he opened? Ẹ nà bóyá mechanic yẹn náà ń gbé. Hello? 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 It's not even opening.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá ní?
Ẹ pẹ̀lẹ́ o, ẹ wá o, ẹ wá o. Ṣé ẹ̀yin mechanic?
Excuse me.
Ṣé ẹ̀yin ni mechanic? Ṣé ẹ̀yin lè tún mọ́tò ṣe?
Kò yé mi.
Timmy, I remember her. She's the one. Olú harass mi lánàá tó sọ pé mi gbọkọgbọkọ pé mo gba ọkọ. She's the one. Mo rántí ẹ̀ now.
Ele.
Eh, yes.
This thing.
Eh, tí mo lọ fẹ́ ìyá aṣọ mọ́ mi lọ́rùn. She is the one.
Ó dà bó ṣeré.
Kí ni? Kí lẹ̀ ń ṣe ń di mọ́tò mi? Nǹkan tó ń sọ ò yé mi. Ṣé mo jọ mechanic lójú ẹ̀ ni? Kò yé mi.
This is my car.
Don't you talk. Àfi bí ìgbà tá a sínwín bá sọ̀rọ̀. Ok, ṣé ìwọ ló dúró as bodyguard fún? Ìwọ ló fẹ́ kọ̀yà fún àbí? Ẹ̀yin méjì ẹ̀ tó kàn ẹ́ jọ wèrè.
You know what? See, let me just give me my car key.
Tó bá.
Let me have my car keys.
Madam, wọ́n rọra ń bá yín sọ̀rọ̀, ẹ mú kọ́kọ́rọ́ wá.
Bodyguard, o ṣetán tó fẹ́ tẹ.
He's my best friend.
Eh! Eh! Domestic violence!
Fi kọ́kọ́rọ́ yìí.
Ah! Domestic violence mo gbọ́! Yeah! Àgbàyà! Àgbàyà ọmọ parí lẹ́nìí. Ó fẹ́ jí mi ní mọ́tò! Olè! Olè! Bodyguard ọ̀rọ̀! Ojú yọ̀bọ̀ kúkú pa mí! Bàbá yín ló ra mọ́tò fún mi! Domestic violence! Gbọ́ mi! Gbọ́ mi! Gbọ́ mi! Gbọ́ mi! Gbọ́ mi! Gbọ́ mi! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Wọ́n ti gba mọ́tò mi o! Yéé! Wọ́n ti gba mọ́tò mi! Yéé! Yéé! Hey!
Who's there? Ah, babe, ó padà wá ní. Kí ló gbàgbé?
Jọ, ṣé èèyàn tó gbé mọ́tò mi fún ẹ ò tí pè é ni?
Come on. Mi understand nǹkan tó ń sọ. Fóònù mi wà lókè now. Come on now, kí ló ṣe báwo lójú ẹ̀ ṣe rí báyìí? Ah, babe, kí ni wọ́n ṣe ń báyìí? Wọ́n ìkọ́ ni girlfriend ẹ̀ embarrass ẹ lánàá ni.
Just shut up and answer the damn question. Ṣé èèyàn tó gbé mọ́tò mi fún ò tí pè é ni? That's the question here.
Babe, why you doing this?
Ó dàgbé nǹkan kọlù ẹ. O ò lè dáhùn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Babe, this guy ó manipulate eléyìí now. Kí ló ṣe bí báyìí?
You know what? It's all right. It's okay. You can act all you want. But torí female mechanic tó sọ pé mọ́tò mi wà lọ́dọ̀ ẹ̀, mo ti pàdé ẹ̀ lẹ́nu o and I've gotten my car key.
Ṣọpẹ́ ló ń sọ yẹn now, sister mi, female mechanic. Ah, no, girl, tó bá rí girl yìí, babe. Ah, girl yìí good go. Ó máa ṣe mọ́. Babe, máa rí mọ́tò yìí, ó máa ṣe, ó máa wà okay. Ṣé bọ̀bọ̀ yìí needs to leave. Jẹ́ kó bá ọ̀rẹ́ nípa mọ́tò yẹn tó bá parí ẹ̀ báyìí.
You're such a big fool! Ó dé parọ́, ó dé ń dùn lẹ́nu ẹ̀, ṣó ya wèrè ni? Okay, so Ṣọpẹ́ now kò ń ṣe ìyàwó Fẹ́mi mọ́. She's now your sister. Fẹ́mi, please, workshop tí ẹ̀yin méjèèjì ti ṣe, I want you to take me there.
Babe, Slip of tongue nìyẹn. Nígbà tí mo ṣe mistake gbà tí mo sọ fún ẹ gbà yẹn ni.
You know what? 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 I want you to shut up and get your shit and get out of my house this minute.
Ah, no, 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 babe, don't do that. You know I love you so much and I love you. Don't do that.
Ó wà pé nǹkan ṣe ẹ́.
Get your shit and get out of my house this minute.
Kò sí shit tó ń get. Get the fuck out of this house.
Babe, don't do. What's your own now? Ah, babe, don't do this to me.
Wait, Hey!
wait, wait. Embarrass me now.
O gbọ́ kan tí mo sọ. Mo ní kó kúrò nílé rẹ̀.
Babe. Babe.
Bíyà ńlá bá gbé ní ṣanlẹ̀.
Wúràọlá, ọkọ mi, please open the door. Ọmọ bàbá ẹ̀ ò dẹ̀ jọ̀ọ́.
No, Mommy, you are wicked.
What have I done wrong? Please, you know what? Open the door. Let's talk face to face. Please, I'm going through so much already. Wúrà, please.
I want Daddy Femi, only Daddy Femi alone.
Wúrà, Femi is not good for you. You know what, please? Baby, open the door. Let's talk, please. Please. Baby. Ọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́. Wúrà. Wúrà, I'm not going to leave here if you don't open this door for me, please. Wúràọlá. Wúrà, please open the door.
Ìyá ńlá, ìyá ńlá rèé o. Ìyá ńlá, ìyá ńlá.
Ẹ kú ìjókòó, mami.
Ṣé ọkọ mi? Thank you, my dear. Yeah, mo gbọ́ tiẹ̀.
Mami, ó ti sú mi. Gbogbo eléyìí tí Wúrà ń bá mi fà lé, ó ti ju ẹ̀mí mi lọ. Ó ní mo ṣe ní kẹ́ ẹ wá torí mo mọ̀ pé ẹ̀yin ẹ̀ lè bá mi pẹ̀ tiẹ̀.
But you know that èmi kọ́ lọmọ yẹn fẹ́. I'm not the one she wants. She wants a father and you need to give it to her.
Mommy, Femi is not and will never be a father. Ẹ wo bó ṣe wà yẹn, olè, ọ̀lẹ, oníjìbìtì, fàwọ̀rajà ayé àti ọ̀run ni bọ̀bọ́ yẹn. I don't want that kind of father for my child.
Gbogbo nǹkan tọ́mọ yẹn fẹ́ ni wípé kó ṣe nǹkan tóun fẹ́ fóun, and that's on period. Nǹkan tóun mọ̀ nìyẹn, and that's what I think you should do.
Mummy, kí ló dé tí ò gbà tí mi?
Ìwọ ló like Timi. You prefer Timi. She doesn't.
Wọ́n ní nǹkan táwọn lọ sí Ṣókótó wà lápò Ṣókótó wà. That's why I just.
I didn't remarry because ìwọ ò lè stand ọkùnrin mi yàtọ̀ sí bàbá ẹ̀. But in her own case, she wants a father. So.
Mo ti gbọ́, mummy, màá wá nǹkan ṣe sí i.
Ó máa better o, because mi ò ní fẹ́ kó ṣe anything tó máa sọ ìwọ àti ọmọ ẹ̀ di ọ̀tá títí láì.
Ó máa jẹ.
Ah, Do you understand me?
Thank you.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Kí ni kí n wá bá yín ṣe?
Mi ì jẹun jàre, torí ẹ̀ mo ṣe ní kó fún mi lómi. I'm okay. Báwo wá ni?
Báyìí.
Bó ló ń lọ?
Irú question wo ló ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi? Kí ló rí tí mo ń ṣe? Mo ń travel ní now.
Travel ọ̀bùn. Ò ń travel nínú ayé àbọ̀run. Kò yé mi, dá mi lóhùn gbọ́n ebi ẹ̀.
Ṣọpẹ́, I am tired of breathing the same air with you. Bad luck ló jẹ́ fún mi. Gbogbo nǹkan tí mo bá ń ṣe báyìí kò ń bọ̀ sí. So I'm leaving.
Padà síbi àlàyé. Èmi ni baálé ọtí mo jẹ́ bó ẹ̀. Ibo yìí ó jà yàyà. Ó rí pé ó ti ya wèrè.
Torí tó bá ya wèrè ni, gbogbo ọ̀rọ̀ tó tó lẹ́yìn ò ní sọ sí mi, èmi kọ́ ni mo ní.
Ìyẹn mi.
Ẹ ìwọ, ah, abẹ́ ìwà gbà mí, ìwọ ń pè mí ní bad luck. Níyẹn ìwọ náà, ó lánú ẹ gbàgàdà, ó dẹ̀ ríbi tó fẹ́ fi kọ́ sí, òun á fi ń sọ̀rọ̀ sí èmi. Ìwọ alápá má ṣiṣẹ́, olè ọ̀lẹ alọ́kọ́ ló ń kígbe, gold digger níwèé ìwọ tó yẹ pé ọ̀pọ̀lọ́ ẹ̀ báyìí, ibi tó bá tutù báyìí ló máa bá sí. Gbogbo ilé obìnrin tí tó bá ti tutù ni wọ́n máa ń decide láti jókòó sí, láti fẹ̀gẹ̀ sí. Èyí tó yẹ kó fi ṣiṣẹ́ ní youthful age ẹ, wàá jókòó síwájú mirror. Ọmọ nu ojú, from cleanser to face cream to pink lips, to brushing your eyebrows. Ó rí pé ó gbádùn. Ó gbádùn, ó fẹ́ máa sọ̀rọ̀ sẹ́mi, èmi màá ní, èmi Ṣọpẹ́. Ah, you must be joking.
Hey God, ṣé ẹ̀ ń rí asín tó ń pè ká mọ̀dún lólóorun? Ìwọ tó ò ní nǹkan kan tó fẹ́ ṣe jókòó jókòó máa kó máa expect láti lọ ló ń sọ̀rọ̀.
Ẹ ìwọ ló fẹ́ sọ mí di báyìí. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé ìwọ ni mo fi ṣọ́ọ̀bù mi bọ́ tán. Mo fi ń bọ́ fine boy, mo fi jókòó ti fine boy. Mi ò níṣẹ́, mi ò lábọ̀, ìwọ náà ni mo fi bọ́ tán. Ẹ kò wá yẹ kó wá sọ ṣòkòtò ẹ, kó mú ṣẹ́kù iṣẹ́ apá ẹ, kó máa ṣiṣẹ́ kó wá pé bọ́ọ̀ ni mo ṣe fẹ́ tọ́ fine girl yìí, bọ́ọ̀ ni mo ṣe fẹ́ dùn nínú, òun wá bá mi sọ trash.
Ìjọ àtijọ́ tí mo ti ń fún ẹ ń kọ́, ṣé ò gbà?
Bolo tí rí.
Tí kò bá sínsìn, fine, kò sí ní ẹbọ tó wà, ó ń gbà náà.
Owó jìgọ́ lónìí kan tí mo ń try láti sọ ni pé o ní láti wá iṣẹ́kúṣẹ́ ọwọ́ ẹ̀.
Ẹ ohun ẹ̀ kò máa rántí ni, ohun ẹ̀ kò mú ẹsẹ̀ gbé sórí, kò mú orí kò gbé sẹ́sẹ̀. I am leaving, I am done. Ah, God. Ṣọpẹ́, má wọ wàhálà mi.
Àfikún pa mí lè.
Ṣọpẹ́, òun wá wàhálà o.
Pa mí.
Òun wá wàhálà o.
Kúkú pa mí.
Òun wá wàhálà o.
Ẹ gbà mí.
Òun wá wàhálà o. Òun wá wàhálà o.
Pa mí o.
Very useless human being.
Báyọ̀.
Can you imagine?
Ó dé dúró náà, kí ló ṣe tó fi bínú kúrò lórí?
Ó jọra ẹ lójú gan o. Ó jọra ẹ lójú gan. Kí ló gbé tó ń gbin? Èmi ọmọdé ara mi. Mo decide láti fẹ́ opó lásán lásán ọlọ́mọ kan. Ibi tí ọmọ ẹlẹ́jẹ̀ tuntun wà ń ta, ọmọ tó máa gbé mi débẹ̀, ọmọ tó mọ̀ mọ́n, ọmọ tó máa ṣe báyìí fún mi. Dúró, ṣe pé tí ìbá gbé ẹ sílé, ọkùnrin mi wà ń ta tó máa gbé ẹ sílé ni. Is that what you're thinking?
Báyọ̀, kí ni mo ṣe tó fi gbá mi létí?
Ó gọ̀, ó lẹ́kọ̀ọ́, àwọn òbí ẹ̀ ò kọ́ ẹ. Ká ní pé wọ́n kọ́ ẹ ni, ó yẹ kó mọ̀ pé tó bá fẹ́ fún ọkọ lóúnjẹ, orí ìkúnlẹ̀ ló máa wà tó bá gbé omi ṣọwọ́ dání báyìí tó bá fi ṣọwọ́.
Báyọ̀, this is 2025.
That is your problem.
Jésù wọ̀.
Orí bóyá pọ́n, o kò pọ́n yòlòyòlò, Lagos colour. Ó ti dàgbà, opó ni ẹ́, ọlọ́mọ kan ni ẹ́, ó tún níwà. Now my problem is kí wúrà tẹ̀ má lọ fìwà jọ ẹ́. Ah, má lọ fìwà jọ ẹ́ o.
Báyọ̀. Ọ̀dà, Báyọ̀, má bínú. Jẹ́ kí n lọ bá gbé.
Ẹ ẹ, o fẹ́ poison mi àbí? O fẹ́ pa mí? Gbóúnjẹ máa lọ, mi ò jẹ mọ́. I'm not eating. Mi ò jẹ, mi ò jẹ, gbóúnjẹ lọ.
Jọ̀ọ́ òde jẹun, jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ lọ gbé wá, màá sáré lọ gbé wá sí, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́, jọ̀ọ́.
Lọ gbé wá fún mi jáde. Gbóúnjẹ wá. Wọ́n mi ò jẹ mọ́, mi ò jẹ mọ́, ó ti kúrò lọ́kàn, ó ti kúrò lọ́kàn, mi ò jẹ mọ́. Mi ì jẹ mọ́, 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 mi ì jẹ mọ́. I'm done. Mi ì jẹun tí bá ń bínú, mi ì jẹun tí bá ń bínú. At all.
Jọ̀ọ́, má jọ̀ọ́, jọ̀ọ́, jẹ́ lọ gbé wá, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́.
Ó fẹ́ máa fi omi ẹkún mú èmi àbí? Ṣáà lọ gbé wá. 1 minute mo fún ẹ o. Wèrè. Ó tún wọ yellow, nǹkan tún yellow. Ah, ó ti pẹ́ jù o. Ṣó ti ń bọ̀?
Ah, kí ló ṣẹlẹ̀? Mi ò fi ẹgbẹ́ ẹ lé Báyọ̀ lọ́wọ́ náà. Mi ò fi ẹgbẹ́ ilé lọ́wọ́. Pàá lẹ́yìn, pàá lọ́la. Bójú rẹ̀ ò bá máa fọ́, á máa dáa. Èmi ò ṣerú ẹ̀ o. Irọ́, mi ò fẹ́ rú ẹ̀. Mi ò fẹ́ rú ẹ̀ because mi ò bí méjì, ẹyọ kan ni mo bí. Mi ìyẹn yẹn kí ẹ̀kọ́ wá fi tiẹ̀ kó bá mi. Tó bá lọ tiẹ̀ lẹ́yìn kan tó lọ forí gbá ńkọ́. Kí ni màá sọ? Ta ni màá ro tèmi fún? Lórí pa fẹ́ má rí. Irọ́, mi ò ṣòwò rú ẹ̀. Ṣo fẹ́ gbọ́? Tí iná ò bá wọ̀, kóníkálùkù máa lọ́ lọ ẹ̀ ni. Yes, tí iná ò bá wọ̀, kóníkálùkù máa lọ́ lọ ẹ̀.
Màámi, kí ni mo fẹ́ ṣe?
I will think about it. Nǹkan tó máa ṣe or nǹkan tá a máa ṣe, I will think about it. But for now, kò sọ́nà bẹ́ẹ̀.
Bíyà ńlá.
Kí n marry, kí n má marry. So what do I do?
Ikú ọmọ náà là ń kú lọ ẹ̀.
Kéékèèké a sì gorí ẹni. Ó bíyà ńlá o.
You like it?
Sure.
You need more? Let me give you this.
Mommy, welcome.
Hey. Hey, darling. How are you? How was your day?
It was fine.
Don't worry, darling. Please go upstairs. I would like to speak to your daddy.
Okay, Mom. Daddy, I'll see you later.
All right, princess.
Bayo, mo rí debit alert 720K ní ọ̀sán yìí. Kí ló fi ṣe?
Is that why you can't greet me? Ó gọ̀gàn o. Èló ni wọ́n mú orúkún Múdíá? Torí 720K ló ṣe ń sọ̀rọ̀ ló dúró sórí mi báyìí.
But Bayo, mi ò ka owó ẹ̀ lórí igi náà. Mo ń ṣiṣẹ́ kárakára
Shut up! Ẹni dákẹ́. Keep your dirty mouth shut. Ṣiṣẹ́ yẹn, ìyá oníṣẹ́, olówó gbó sílẹ̀kùn fólè. Èló ni 720? 720 ní pé àwọn ọmọ mi, wọ́n máa fi bá mi ṣeré ní club lálẹ́ ni. Yes! Ọmọ mi tó gallant tó sì ń gbọ́lẹ̀ tí wọ́n dàbí nine bí ìwọ. Ọmọ tó ń ṣe opó ọlọ́mọ kan. Nonsense. Ọmọ tó gbé ₦3 million ló máa ń fún mi as pocket money tó dàbí arúgbó ọjọ́ bí ìwọ. Ẹ̀rí bó erí. Sit down and think about your life. Ọ̀dẹ̀ akọ́nbípo rẹ̀ bó erí ó tàn bí òun. Ìdí ẹ kó fi lọ́pọlọ fi lọ́yàn. Tó máa dúró báyìí lórí bed bí ẹlẹ́dẹ̀. Useless human being.
Ìyà kékeré tí gorí ẹni. Àdánwò tó borí ẹ̀mí wa, Èdùmàrè máa gbé kó wa o. Kékeré ìyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré yóò mọ gorí ẹni. Kó ṣọ́ra ẹ̀wí fún un. Pé kó ṣọ́ra o.
Mommy, ṣé feel pé plan wa máa work by because I'm scared.
Ah ah. We just have to try. Tá a bá gbìyànjú ẹ̀, a lè mọ̀ bí yóò máa ṣiṣẹ́ or not. Ah. Ṣebí wọ́n ló bí Wúrà? Ọmọ ẹ̀ ni, ìwọ ló ronú ẹ̀. Àbí? Ọmú àyà èyí ló mu.
Bẹ́ẹ̀ni.
Ah ah. Wo, kò sí ọmọ tó máa fẹ́ kí inú ìyá òun máa dùn àbí tó máa fẹ́ rómijó lójú ìyá ẹ̀ just like you.
Bẹ́ẹ̀ni, mummy, ò tó ni. No problem, ma. Mummy, ẹ jẹ́ kí n tètè wọlé lọ. Mo ṣọ́ọ̀pù máa wà nulẹ̀ ńsìn. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o, jọ̀ọ́.
Wàá rí mi nísinsìnyí pẹ́kẹ̀. I'm not going to risk it. Ó máa rí mi nísinsìnyí.
Ó yẹ ẹmọ tí ọtí ń pàgò. Èèyàn lọ tí máa ń pa wàá ṣe ọ̀rọ̀ mi. No time for love.
No time, baby.
I don't want again. Ay, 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 hey. Enjoy yourself. Enjoy yourself.
Baby.
What is going on here?
Ṣó ya wèrè ni? No, ṣó ṣí èrè ni? Ó yá, tán padà.
Ṣó tọ́ sẹ́nu ni? What is all this that you are saying now? No, please imagine pé mo mú guest wọnúlé àbí bóyá little wúrà ni mo mú bọ̀ Báyọ̀, why you doing this?
Èmi ló ń bá sọ̀rọ̀. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ìwọ opó lásán lọ́mọ kan yìí. Very lazy human being. Tó bá tó ní bed àfi tó máa ìlànà ìlélẹ̀ bí ẹlẹ́dẹ̀. Kò lè mourn. Ó lè mourn tí ọmọ mi ṣe mourn. You don't know how to mourn. Can you imagine?
Ah!
Grandma, Grandma, please call the police.
Wait, wait, wait. Kí ló ń ṣẹlẹ̀? Ha! Ẹ gbà mí.
Grandma, please call the police now.
Wúrà, call police?
Yes.
I should call police for your father?
He's not my father, he's an animal. Just call the police, please.
Ọmọ àgbẹ̀ o.
Grandma, why are you doing like this to me now?
Okay, wait, wait, wait. Let's get home first and even find out what's going on. I'll call the police.
Please do.
I will, right away, I will.
Àmọ́ bóyá ìrònú boriness ló pa ọkọ ẹ̀. Ìrònú yẹn ló ń rán ọkọ ẹ̀ lọ ṣe díì tó yẹ kó lọ ṣe tó rán lọ sọ́run. Yes, ó gbẹnu mi.
Má sọ fún mi pé ìwọ ló ṣekú pọkọ ẹ.
Oh.
Ha! Sophia.
Very useless human being. Ẹ rí bóyá rí useless human being. Dúró, ṣé o pé tí ìbá fẹ́ ẹ sílé, ọkùnrin kan wà ń ta tó máa fẹ́ ẹ ni?
Ibo ló ti fẹ́?
No, tell me, ṣo nǹkan tó ronú ẹ àbí?
Ibo ló ti fẹ́?
Tó yẹ kó jókòó kó kọ́ tí àwọn ọmọ tó ṣe ń ṣèkẹ́ ọkùnrin òun gapá sí mi.
Báyọ̀, ìwọ gan máa ń fuck up. Like orí irú àwa wọ́n mọ̀ náà wọ́n bá ṣe set láti orí délẹ̀. Ó ò tẹ̀lé wa. Wọn kó tó ń tẹ̀lé fún àwọn ọmọ ó fuck up. Tá bá yọ tàyà tó wà láyé yìí kúrò, tá bá yọ ti méjèèjì kúrò, kí ló kù lára ẹ̀?
Nothing.
Ẹ̀yin babes.
Zion, I'm going upstairs now. By the time I come back, I don't want to see this idiot, these smelling girls in my living room.
Are you talking to us?
Ọlọ́pàá.
Ẹ wo bí.
Sir, ọlọ́pàá, this is family matter o. This is family matter o.
Ọmọ o ọmọ, ọmọ o ọmọ, nítorí ọmọ ni kò sóhun ò lè ṣe nítorí ọmọ. Ọmọ mi.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Why you like this? What happened? Did you break anything? I will forgive you.
Mommy, I'm sorry.
What did you do? What happened?
Huh? Mommy, I don't want a dad again. I will never ask for a dad. I want you alone. I don't want to stress you. Please.
Take a deep breath. Hmm? Like I always say, Mommy is here. Calm down. Hmm? It is not your fault that you want a father. Èmi tí ò ń wò yìí gan, mo fẹ́ adé lórí mi. Mo fẹ́ olùbásọ̀rọ̀, mo fẹ́ èèyàn tí a jọ máa máa wọlé jáde. I want all of that too. But ṣorí Báyọ̀ àti Fẹ́mi, they can never be good fathers to you. They are terrible people.
But Mommy, they were nice to me.
Yes. They were nice because they know that I love you so much and I'll do anything for you. They don't have genuine love for you, babe. Please.
Okay, Mommy. No more daddy.
No. Okay. Whatever you want. But kí ló dé tó fi fẹ́ Tímì? Eh, ọkọ mi.
Mommy, Uncle Timmy is too strict.
He doesn't give me his perfume. He doesn't play horse ride with me. Even though I don't want to read, he forced me. It's obvious that he loves only you.
No, don't say that. Ṣorí last statement tó ṣe sọ yẹn, mi ò agree pẹ̀lú ẹ̀. Uncle Timmy loves you. He loves you so much. Ṣorí tó bá ní kó pa TV kó lọ kàwé, it's because he wants the best for you.
Mommy.
Wait! He wants you to be better than your friends. Remember that he wants you to become a medical doctor. So you have to study. Ọkọ mi. That's all. Okay, you know what? Let's do this. We'll give Uncle Timmy 3 months. And if within that 3 months you don't feel anything for him, you still want him away, I promise I will send him away and I will never speak of him again. But within that 3 months, if you end up loving him, if you care about him, if you want him to be your daddy, then you're going to have to be our little bridesmaids on our wedding day.
Will that make you happy?
Baby, your happiness is my joy. Nǹkan tó bá múnú ẹ dùn ló máa múnú mi dùn, ọkọ mi.
Okay.
You know I love you.
I love you too.
Now, little miss, would you get up and go to bed? You have school to go to tomorrow.
Ọmọ, ọmọ o, èyí ọmọ. Ọmọ, ọmọ mi. Mo ní ọmọ o, ọmọ mi. Kò sóhun ò ní ṣe nítorí rẹ.
Ọjọ́. Stop there! Stop! Fire! Tó bá move an inch, màá fìbọn fọ́pọlọ ẹ.
Move! Ah, ọ̀gọ́lọ́pàá kí ni mo ṣe?
Scorpion, Scorpion.
Ọ̀gọ́lọ́pàá.
Honorable Ọláolúwa. Má tọrọ bí gbẹ́rẹ́ gba ròdùn ẹ̀kọ́ nìyẹn.
Kékeré sí làwọn èèyàn ọ̀gọ́lọ́pàá.
Wà á try gan. Officer.
Yes, sir.
Mo rí orúkọ kan níwèé ìsìn tó fẹ́ fún mi ní small issue kan. You know Mr. Olonsogo Adeoye?
Bẹ́ẹ̀ ni sir, mo mọ̀.
Má Mr. Olonsogo yìí, ṣé nǹkan náà guys kan pa sí side àjà yẹn?
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè.
Ti já síbẹ̀, ọ̀gọ́lọ́pàá.
Ìwọ olùṣiṣẹ́ máa yẹn.
A tó bí mẹ́ta tá a ṣiṣẹ́ yẹn, ọ̀gọ́lọ́pàá o. Èmi, Maka àti Ghost. Bọ̀ Jẹ́ńdọ̀ gangan ló rán wa ṣẹ́ o.
Jẹ́ńdọ̀.
Kó dùn, kó pọ̀, kó pẹ́. Torí pé aláyọ̀ ni. Kó dùn ó, yẹ pẹ́. Torí pé aláyọ̀ ni. Ẹbí aláyọ̀ ni o. Yeah. Bó ti dùn yìí o. Kó má dùn lọ ni. Bó ti dùn. Bó ti dùn yìí. Bó ti dùn yìí.
Ah.
Bó ti tòrò yìí.
Kí ló ń gbénú ẹ̀?
Ṣé kò sí?
Daddy, you made the rules.
If that is the case, èmi á ka novel yẹn láti orí fóònù tèmi.
No.
No.
What do you mean?
She's right.
Babe.
We made the rules. Ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a bá ti ń kàwé. Okay?
Okay. And Jesus answered and said unto him, Verily, verily.
Okay.
You guys should continue reading. I'm coming back. I'll come and check on you guys.
Can you? Hey.
Mo tó ti kà yẹn. Eh.
Okay.
Mr. Man, ṣé máa jẹ́wọ́?
Kí lẹ́mí bẹ̀ kí n jẹ́wọ́, kí n jẹ́wọ́, kí n jẹ́wọ́? Kí ni mo fẹ́ sọ? You are accusing me wrongly, wrong accusation lílé náà. Ẹ lè ní kí n jẹ́wọ́, kí ni mo mọ̀ ń pa ẹni tètè sọ pé kí n jẹ́wọ́? Kí ni kí n sọ? Oya na tell me what to say.
Okay. Officer.
Ah, hey, oh my God. Ah. No, tell me what to say. Nǹkan tẹ́ ẹ kí n sọ gan, ẹ jẹ́ kí n mọ̀. Tell me, ẹ kí n mọ̀ nǹkan tẹ́ ẹ kí n sọ.
Mr. Man.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ayẹyẹ.
Àlàyé jẹ̀ndọ̀.
Ẹ mú criminal ẹ̀ fi ràn mí. Why? Kí ni business mi pẹ̀lú lè?
Àlàyé wò tí bá gbé blow fún ẹ parí, wọ́n máa bẹ gbá ice block sí ni mo rò pé ìyá ló jẹ́ jẹ́wọ́ ń sìn.
Ah, ẹ gbà mí o. Irú àwọn olè sọ yìí. What are you saying? Ẹ wo Jendol tó mention, ìyẹn ò jẹ́ tuntun. Jendol worldwide, worldwide, mo tàn gan, mo jáde, ìta ni mo wà. Everybody mọ̀ mí.
Ọ̀gá, bọ̀bọ́ ìfẹ́ lágídí. Ẹ̀yin ẹ fún mi ní go ahead kí n treat fuck up ẹ̀.
Officer, take him.
Kí n jẹ́wọ́.
Jẹ́ jẹ́wọ́ ló máa bí ẹ.
Jendol, no, oh normal, anybody can know me.
Mr. Jide, mo like ẹ gan. Ìgboro ní ìgboro ní mi o. Ó pè kó jẹ́wọ́ fún mi. Ká sọ̀dọ̀ ọmọ ìyá mi gbà ká dẹ̀ parẹ́ síbi. Bí bàbá yẹn ṣe lọ yẹn, wọ́n lọ sọ fọ́gà, wọ́n á ní ìṣù gan. Wọ́n dẹ̀ kó ní ìṣù tọmọ ìyá mi ní tẹ́ ń títì. Jẹ́wọ́ fún mi. Wọ́n á paná ẹ̀.
Kí n jẹ́wọ́ fún ẹ. Á pè mí tí máa jẹ́wọ́ fún ẹ.
Ah, ah, I promise you.
Mo mọ ọkọ ń pa ẹ̀. Mo mọ ọkọ ń pa ẹ̀. Mo ní mo mọ ọkọ ń pa ẹ̀. Mo fẹ́ gbàbẹ̀ wò ni o. Mo fẹ́ mọ ọmọ tẹ̀lé pásítọ̀ lẹ̀.
Okay.
Ẹ mo fẹ́ mọ ọmọ mi. Olórí burúkú yẹn mọ́ mi.
O sure?
Ah ah. Àjọ wà lórí ọwọ́ ni. But ọ̀rọ̀ yẹn kò gbọdọ̀ kúrò bí. Máa fún ẹ lówó. Jẹ́ ká dá ẹ dáhùn níbí báyìí ká yọjú ẹ láàrin mi àti ẹ.
But wàá fún mi lówó. N tó ń fàyọ̀ ọmọ ọ̀bọ̀n yẹn dáadáa.
Àlàyé bàjẹ́. Ọ̀ṣọ́. Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Ó ti tó bí a week nsìn tí mo ti try àti reach yín. Ẹ pick call mi. So tí mo bá decide pé mo fẹ́ wá bá yín lọ́fíìsì nsìn, bí ẹ ṣe máa avoid mi lọ nìyẹn.
First off, young man, you don't pay my bills. You are not feeding me, so you have no right to come into my office and raise your voice at me. When you want to speak to me, lower your tune. Mo ń gbọ́ ẹ, kí gangan ló wá ṣe ní ọ́fíìsì mi?
Owó tí mo béèrè lọ́wọ́ yín ni mo wá gbà.
Ẹ máa wà láìlójútì. Owó tó béèrè lọ́wọ́ mi, ṣé o ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́? Nítorí èèyàn kan tó bá gbọ́ pé òun pariwo ń sìn, wọ́n á rò pé o ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́. Owó wo ló ń béèrè? Well, let me tell you something. Èmi ò lówó tí mo fẹ́ fún ẹ o. I have too many projects at hand right now. I don't have a dime to give you.
Ẹ̀gbọ́n mi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyẹn náà?
Bí òpó ni.
Mo ò sọ bẹ́ẹ̀. Ṣé you have a lot of projects here. Any project, I'm not an enemy of progress. But then kò yẹ kó disturb responsibility yín now. Ẹ̀gbọ́n mi ní now.
Shut your mouth. You also raise voice, eh? And mind you, my responsibility is my family.
Hey, I'm not part of your family.
No, my dear, you are not my responsibility. I'm talking about my family, nuclear family, my husband and my child, not an extended family.
Extended family.
Yes.
So torí ọmọ àti ọkọ ń sìn, àwa ti di extended family.
Of course, tí wọ́n bá decide àti wà responsible tó fẹ́yàwó tó wá bẹ̀rẹ̀ sí ní bímọ tiẹ̀, you can make them your nuclear family and me extended. Mi ò ní bá ìjà sí, it's okay, it's fine.
You're not making sense, ẹ̀gbọ́n mi.
Èmi ò make sense.
Ẹ ah, ṣé wọn gbọ́dọ̀ bá yín gbọ̀n kí ẹ̀ sọ́ńtà yìí? Ah, ẹ ṣe máa pé èmi máa blood yín like àwa extended family. You don't want to make
Jọ torí Ọlọ́run, ṣé o kì í ṣe ọkùnrin ni? O ò lè bọ́ síta kó lọ wá iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ tiẹ̀ ni? Because I don't understand. Ibo ló ti ń gbọ́ pé mò ń bọ́ ẹ, ìwọ ọkùnrin tó ga gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ tó ti dàgbà. Do I need to remind you of how old you are?
Ẹ ṣé fault mi ni pé kò sí iṣẹ́ ta ni?
My You would get to the street.
Mo ń wáṣẹ́ náà.
Àwọn ẹgbẹ́ ẹ ló ń hawk nínú traffic yẹn. Àwọn ẹgbẹ́ ẹ ló ń learn skills and work. Yes, you can do it.
So ẹ̀gbọ́n mi, you will be proud of me tí máa ń lé bus nínú traffic.
I will be very proud. That means that my brother is hardworking and he's fending for himself.
So you can be in this office kẹ́ ẹ máa sọ kí mi máa ṣe no. Kò sí wàhálà, owó ni mo wá béèrè, ẹ jọ̀ọ́ fún mi lówó kí n máa lọ.
I have a project at hand. In fact, This project is for my husband. Ṣé o dẹ̀ rí husband tó ń wo yẹn, èmi àti ẹ̀ ní joint account. Mi ò lè mú owó nínú joint account yẹn fún alápá má ṣiṣẹ́.
Ah, ẹ̀gbọ́n mi, you keep mentioning your husband, your husband, your husband. Project ọkọ yín lélẹ́yìn náà. Oh, ẹ ti gbàgbé tọkọ yín bá lọ, àwa ló máa pẹ̀lú yín.
You are very stupid for that statement. So òun wá the solution of my family. O fẹ́ kí nǹkan ṣe ọkọ mi àbí? Ah, mo ti rí pé èèyàn bí yẹn, èèyàn burúkú ni ẹ. Ojú tí mo dì í, get out of my office now.
Are you walking me out of the office?
I said get out! Get your shit and get out of my office now! Close your mouth and get out of my office. And make sure that while you are at it, the door does not eat you.
Ṣé rí ẹ̀yin guys, existence man yẹn ó ń dí a lot of things fún mi. Kò jẹ́ kí n ráyè tèmi, kò jẹ́ kí n ṣe tèmi rárá. Wọ́n dẹ̀ máa ń sọ wípé ẹni tí kò bá jẹ́ kí èèyàn ṣayé, ìyẹn máa ń ṣe kí ni, ìyẹn máa mú kúrò lọ́nà ni. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni wípé kẹ́ bá mi eliminate ẹ̀. Kó kúrò bẹ́ẹ̀ tán yan.
Scorpion.
Yeah.
Scorpion.
Màkà.
Be like say this your guy, him gats know us again.
Him gats know us well well.
This guy gats know say we like blood. Inú wa máa ń dùn tá a bá rí ẹ̀jẹ̀. Scorpion, you gats give am that OT.
Jendo, make I tell you something. Ṣòrí káwa pààyàn gangan ní ọ́bì tiwa o. Táwa bá ṣe ń pààyàn làwa ṣe ń yó. Táwa ò bá ti pààyàn ebi máa ń pa wá gan ni o. So kí wọ́n kọ́ ọmọ kan tó máa ṣe fún mi, kò forward picture yẹn sí mi, kò jẹ́ kémi wò láti mú kúrò lọ́nà yẹn kékeré ni ò ní láti máa lọ fà o.
Mo like ginger ẹ̀. Mo like bẹ́ẹ̀ ṣe ń ginger, but then kẹ́ execute iṣẹ́ yẹn with no traces, kó lọ bẹ́ẹ̀ ló ní sólẹ̀. Ìyẹn
Nigga, guy no need advert.
Ọkọ̀ mú picture bọ́ta má lọ fà.
I go forward the picture to you.
Á pa bí ẹ̀mẹ́fà.
Ṣé ọmọ ìyá mi kò ní
Mo promise ẹ.
Hey, Wura. I'm almost home, eh? No, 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 mi ní pẹ́ délé, mi ní pẹ́ délé. Less than 10 minutes away from home, yes. Yeah, yep. My darling Wura. Yes. Ow.
Ìrọ̀ kí ló ń ṣe yín ná? Ní road yìí ẹ̀ tún lè move dáadáa. Kí ló ṣẹlẹ̀? Tẹ̀síwáyé tì ọ́ ní road kékeré yìí. Lọ́jọ́ tó rí mi zombie ò gbọ́ ohun tí mo sọ ni.
Mr. Man, ṣé olùpàá wá ṣeré ń bì ní?
Olùpàá tẹ́pà.
Olùkọ́ díẹ̀ ló ń ṣe mi ò kórè yín péjà. Àbí kí ló ṣe yín?
Wo bí
ilẹ̀ kọ́ àwọn ilé wa bá. Ṣé mo jòkó lára yín ni?
Wo bí àwọn tó fẹ́ fẹ́ rún ẹ yílẹ̀, wọ́n ti ti owó sáwà.
Má bàa waste time.
Movement! Movement! Movement!
Ẹni bá pa gúnúgún kì í kádùn. Ẹni bá pa kàlàmàgbò.
Wọn náà, àǹtí mi ló fà á, àwọn ló fà á. Ìgbà tí mo dẹ̀ rí bí nǹkan yẹn ṣe ń lọ, tí mo dẹ̀ mọ̀ wípé sister mi gangan ni next of kin Brian, òun ni mo ṣe wò pé tí Brian bá bá tiẹ̀ lọ, nǹkan tó wà nílẹ̀ èmi àti sister mi máa jọ máa manage ẹ̀ Ọlọ́run.
Ṣé nítorí tiẹ̀ ló ṣe pa ẹlẹ́rìí dànù just like that? Àìlè ṣiṣẹ́, àìlè ṣe kankan lọ́wọ́ àsọmọkùnrin, wọ́n lè fi ní big boy. Ẹni tó pa yẹn sìn, ṣé o mọ̀ pé family kan wà tó ti pa wọ́n lẹ́kún? Àǹtí ẹ fún ẹ tó jẹ́ ìgbọ́n tiẹ̀ kò pa lẹ́kún. Ọmọ àǹtí ẹ ńkọ́? Jọ̀ọ́ tó máa ń bá mọ̀ pé olùpadà dé òun, tó lè wọn kúrò tó kọ́ mi máa rò lára. Ọmọ mi sọ fún mi pé mo bẹ níbi tiẹ̀, máa help ẹ mo yẹ sọ yẹn. Máa help ẹ, but by Monday, máa gbé ẹ dé court. Màá dúró tiẹ̀ lọ́rùn báyìí, màá mi sọ pé màá fi mọ́tò mi gbé ẹ dẹ́wọ̀n. Àwọn akọ ọyàn bíi tiẹ̀ ọlẹ́dàrú bíi tiẹ̀ á lè kọ́ wọn lẹ́kọ̀ọ́. Officer.
Hey, my babies.
Good afternoon.
Hi, baby. Fine. How are you? Mwah. Ooh, okay. Hey, baby.
Hey, come here.
How was work?
Fine.
Did you have fun without me?
Mommy.
Oh, sorry.
I got these prices from my school.
Yeah! High five. All of these gifts for you?
Yes.
Okay.
I got best in mathematics, best in English language, best in PVS, best in R&V.
Yeah, give my baby a round of applause. Yes, baby. But what is PVS?
Pre-vocational studies.
Oh, right. And R&V?
Religion and national values.
Oh, that's my baby. Come here. Thank you so much for making me a proud mom. I love you so much.
Thank you.
You're welcome.
Daddy, thank you for making me a better person in life. I love you. I really appreciate it.
We love you. We love you.
And thank you for listening to me and letting me be your dad in this life, giving me the opportunity to be your father and being brilliant, not like some people that do not know terminologies.
Wow.
And yes, being obedient and being a good listener. I love you. Okay? Come here.
Oh, I'm going to join in.
Okay. We have space for one more. Come.
Yeah, I love you both so much.
Okay.
So,
I think I have to give some people space so they can concentrate on what they are doing.
Thank you.
I didn't teach you that one.
Thank you. Thank you.
What she said.
I think we should go upstairs and finish up.
Ah, we should.
Yes, baby.
Oh, yeah. Okay, let's go. Okay. Careful.
Yes.